Sí kékeré báwọn, àwọn à ń tà ní ₦26,000, I mean ₦41,600.
41,000.
Òun wà ní ìpara, wọ́n wá pọ́n lé, ah, very expensive, but it's the best, is this, is that. Ẹ jẹ́ ń lò ó lóòótọ́. Wọ́n ní wọ́n ti ó ti go through processing, ó ti ṣe kinní kan, ó ti ṣe kinní kan. Kí lorúkọ rẹ̀? Òrí.
Ni, shea butter.
The question is, sir, ṣé wọ́n ń produce òrí ní China?
No. Ṣé wọ́n ṣe? Wọ́n ṣe.
Wọ́n reform Èyí tí àwa ń ṣe, òrí tí wọ́n ń gbé wá Ṣakí, òrí tí wọ́n ṣe, èmi tún wá lọ fowó rà.
Wọ́n produce òrì.
Nígbà mo sì lọ London náà, mo ra òrí. Nígbà mo tẹ̀wọ̀n dé tí wọ́n ní mo pupa, òrí òun ni mo fi ń para tọ́ra wípé mo bóra.
Process òrì ni wọ́n ti process ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n believe pé tè táwọn lò yẹn wà harmful.
Ah.
Wọ́n á process ẹ̀, wọ́n á fa àwọn nǹkan míì kan.
Sórí wá wà harmful bí ni?
Ọ̀, kò wà harmful rárá.
Wọ́n
Fún kíní tí wọ́n lọ́hùn yẹn, ó lè wà fún.
No, you see, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ worú èkùrọ́, tán bá mú òróró èkùrọ́ jáde, wọ́n á process ẹ̀ kó tó wà edible, kó tó lè ṣe é jẹ.
Ah.
The same thing, soya bean.
Sọ máa ń jọ̀rọ̀ orí èkó ni wọ́n máa fi ṣe.
Ah, irọ́, tó bá process ẹ̀ tán, even soya bean, so ti ìró soya náà, wọ́n process ẹ̀, ẹ̀ lè mú raw.
Ah, Pastor, process wo lẹ́ ń sọ?
Wọ́n process ẹ̀. Ẹ máa gbọ́. Ẹ
Ṣé bí ẹ̀gẹ́ gan tá à ń sọ di gàrí, àsìkò ìgbà tá à ń rin tómi ń jò dànù, Poisonous omi ní ń jò dànù, ṣé bá ń process ẹ̀ náà nù?
Wọ́n process ẹ̀ náà. Wọ́n process ẹ̀. Ẹ lè compare gàrí eléyìí mú mi jẹ gàrí kan.
Lọ́dọ̀ wọn.
Ọ̀sẹ̀ 3 mo lò lé lórí gàrí tó on process gàrí ló ń ṣe
Hydrocyanic acid
Ń ló ń jẹ́ tọ́ba àgúnú. The question is, ṣé kí ni ọ̀nà àti process òrì tó burú tó
Ló tọ́ba àgúnú.
Ah,
bẹ́ẹ̀ tó fi jẹ́ pé àwa náà tún wà wọ́n ń ra wọlé o? Ó wà lára àwọn nǹkan tí wọ́n ń ra wọ Nàìjíríà o, tán sí wọ́n ń gbé wọlé, tán fẹ́ ìpín wọlé o. Òrì dá same òrì tí àmì ń ta lójì.
A ní technology ta lè fi.
What do you mean by technology?
Fẹ́mi, ẹ máa gbọ́, we lack the ability to think, we lack the ability láti lè value nǹkan tá a ní, and we lack the ability láti wà creative, láti lè jẹ́ kí nǹkan tá a ní kó jọ wá lójú.
Technology. Yóò dá fún bàbá. Yes.
It's not because you don't have the technology, it's because we lack the creativity, we lack the idea, We are not ready to admit wípé ẹ ah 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 iṣẹ́ ọmọ Nàìjíríà gidi.
Ah, ní ni. Ẹ máa gbọ́, ìbùkún wa. No.
Are you getting it? Ah, value nǹkan tó jẹ́ tiwa.
Mo disagree.
For example, Malaysia now exports,
Mo disagree.
No, mo fẹ́ sọ yẹn.
they export epo pupa now, industrial Industrial epo pupa, epo ìsebẹ̀, ó gbẹ lórí pé Nàìjíríà náà ti wá mú èkùrọ́ tó fi ṣe.
Ìsebẹ̀. Ǹjẹ́ àti wá mú náà?
Ṣe understand where are we so stagnant táwọn dé develop? So we are looking at a situation where ẹ wo kíni maruwa tàn kó wáyé, ẹ mold lásán ni, engine ẹ̀ kónkó ló báyìí ni.
Kókó lónìí.
We need to get the mold tí China tí India ń kọ́ bí tán ṣe gbogbo ẹ̀ tó jẹ́ pé àwa rà ní 1 million plus ní ìsìn and not the rest.
Níbo lẹ ti ra 1 million, four point something million?
You imagine that. So mold here ojú kókó bá lọ, why can't you have the mold here and make it here?
Pásítọ̀, kí ni tá a máa gùn London?
Tricycle.
Ta no, táwọn kéékèèké máa gùn, kí náà pè náà, tí wọ́n dúró lé lórí báyìí, tí wọ́n máa lọ gèrè lójú títì báyìí, ẹsẹ̀ méjì ni máa fi dúró.
Akíní kíní ni tó fi skate, skater.
Àníyàn náà ń Yes.
Ẹ̀hẹ́n. Ah, wọ́n wá kọ́ that same engine, that same bó ṣe rí yẹn náà ni wọ́n wá mold lé mọ́.
Engine fún.
Ó wá di ọ̀kadà bíi Vespa, ó di ọ̀kadà tán gùn, baby bike. Ó wá di baby bike tí ń doná, tí ò lépo. Kìíní yẹn náà mold kìíní sí o.
Ọ̀nà mold sí.
Ó di baby bike tó dẹ̀ wá òkè tó wà pa.
Wọ́n ní
Creativity wọn ní.
Ẹ máa gbọ́.
Ingenuity
Sẹ́rí, máa gbọ́.
Ní creativity tí ò bá sí technology.
Fẹ́mi, Fẹ́mi, you are right, you are right, máa gbọ́.
Technology.
And at the same time, technology ni. Ṣé n gbọ́, what stops us from working on simple little technology?
Scooter, scooter, ẹ ṣeun, ẹ ṣeun.
Scooter. Kí ló stop wa from working on it?
Yes.
Kí ni technology tó wà nù kí wọ́n ṣe kí ni márúwá kí ṣe? Kí ni technology tó wà nù ká refine òrí, refined òrí? Kí ni technology tó wà nù pé ká mú epo wa, ká ṣe industrial farm gbogbo ẹ̀, ká develop ẹ̀? Kí ni technology tó wà nù ká develop agric wa? What's the technology in that? We are just a lazy bunch of people. Number one, máa gbọ́, Fẹ́mi.
Mi gbà bẹ́ẹ̀ o. Irọ́ mi.
Number two, priorities àwọn leaders wa is different.
Ẹ jẹ́ àwọn láti government angle báwọn.
How many, for example, in Oyo State, how many farm settlements la ní? Mélòó ní wọn ló wà functioning? How many dams?
Ìgbà tí Ṣèyí Mákindé dé nìkan ló tó ń Revive ẹ̀.
Ló tó ń revive ẹ̀. How many dams do we have, both natural and artificial dams? We have Natural dams 14 and close to 21 pẹ̀lú artificial dams.
In Oyo State alone.
But bẹ́ẹ̀ ni. If not because the present government is making use of it, it has been there for so long. But ṣé gọ́ọ̀mẹ̀ntì yìí
Ẹ wọ́n prioritize àwọn tó
Ṣé àwọn dams yẹn ò lè generate electricity ni?
Àwọn tó ní bò wọ́n.
Even farming, gbogbo ọ̀pọ̀lọpọ̀ farm tó wà ní kó ìkó wà ní Ṣakí, gbogbo ẹ̀, àwọn Fúlàní ló ń dáko tó tún àwọn tó tún dáko ńbẹ̀, wọ́n tún fi màálù jẹko wọn lẹ́gbẹ̀ẹ́ dam. So what are we talking about?
Priority government ò sí ní gbogbo
You see, priority is scale of preference wa kò allow ká develop in technology, kò allow wa ká lo creative ability wa.
Ṣùgbọ́n yàtọ̀. But ó yàtọ̀.
Àjàkúta tó yẹ kó jẹ́ pé bẹ́ẹ̀ ni iron àti gbogbo ẹ̀ ti ń jáde wá.
Good. No, machine tools Òṣogbo náà kọ́.
Kogi Kogi tó yẹ pé iron ore pọ̀ ní Kogi gan, not the rest like that. What are we doing about it? Àjàkúta steel is been there for so long.
Are we saying pé a ní scientist, àwọn àní àwọn technologist?
A ní Ọmọ Nàìjíríà kan ló ṣe chips, the smallest DSP now in US, ọmọ Nàìjíríà ló ṣe now. So we have people who can do it, but we have bad leaders.
Ẹ mọ̀ tó A kì í patronize tiwa. Ẹ wọ ọkùnrin tó ń ṣe mútọ̀ tó wà l'Anambra State yẹn, tó ń kàn ń kọ́pù mútọ̀, tó ń kọ mi ìfẹ́ mention orúkọ rẹ̀.
Innocent ni kò
Ẹ dákọ̀ Innocent, ẹ promote ẹ, promote ẹ.
Tó bá ṣe pé gọ́ọ̀mẹ̀ntì bá ń patronize ẹ̀, yóò ti ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bó ṣe ó ti ṣe electric, ó ti electric vehicle báyìí ní ìsìn.
Ó ti ṣe But wọ́n patronize ẹ̀. Ẹ wò pàtẹ́ sọ pé fóyò nígbà kan gbà tí gọ́ọ̀mẹ̀ntì dé, tẹ́ sọ pé lọ́mọ ra fóyò gbogbo gọ́ọ̀mẹ̀ntì kìíní ká pẹ́rù ẹ̀ wọ́n ṣe fún innovation yẹn náà sí ni, yóò ti ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì wa ìwo bẹ̀ torí pé kùdìẹ̀kùdìẹ̀ ò ní bọ́ sápò tiwọn. Ẹ ti gẹ́tẹ̀ sí.
Ọ̀gá gbogbo mọ́tò tí àwọn senators tán lọ gbé wọlé 140 million kan bẹ́yẹn.
Ẹbí ọkùnrin yìí lè ṣe fún Innocent, ó lè ṣe.
Kí ló dé tẹ̀ ìdá lọ́wọ́ Innocent? Ó máa improve economy wa.
That is it. Ẹ dọ̀pọ̀ pẹ̀lú policy tí federal government gbé jáde yẹn tá a ṣe pé Nigerian first.
Yeah, we have said it before. We have said it before. Until tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́.
Àtọ́fi lè mú ọ̀tá president kan sọ pé "Mm-mm, eléyìí wọ́n rí ṣe."
Àní àní ó dìgbà tán bá bẹ̀rẹ̀ sí implement ẹ̀.
Ìdú mẹ́bí lè sọ̀rọ̀. No. Ẹ bọ̀ wọ́n ti sọ jáde.
Tààrí wọ́n sọ jáde ni.
Sísọ nìkan ò tó.
Ẹ, mo agree.
Kí wọ́n ṣiṣẹ́ tọ̀.
Let them implement it.
Pé the first step ni pé wọ́n sọ jáde náà. Wọ́n ti sọ jáde.
Wọ́n sọ jáde.
Wọ́n work towards that.
But and at the same time, when you say Nigerian first, what are your efforts to develop our manufacturing sector?
Exactly.
Ara ẹ máa gbọ́, wọ́n ti ní gbogbo kíní yẹn lẹ́ o.
And when you say Nigerian first, you see, if you don't develop our money, and the federal government cannot do it alone.
Bẹ́ẹ̀
What are the state governments also doing?
Yes.
You understand? To develop our manufacturing sector.
Àti individual gan tó ní àtàwọn individual tó ní
Kí ni level, kí ni tax tá ń gbà lọ́wọ́ wọn? What kind of tax are you taking?
Wọ́n lè ara nǹkan tí wọ́n sọ pé Wọ́n á reduce àwọn tax yẹn.
Interest rate, kí ni interest rate? Wọ́n
Ẹ ká news láàárọ̀ yìí, tax reform tí wọ́n ṣe 7.5% ẹ ká láàárọ̀ yìí.
Àmọ́ bóyá wà lórí àwọn manufacturing sectors.
No, wọ́n ti retain 7.5 yẹn. Wọ́n retain ẹ̀.
Àmọ́ bóyá wà bóyá wà
Instead of 10 10 percent, wọ́n ti retain
Kìíní kan
Kí ni implication 7.5?
ẹ̀. Wọ́n no, olówó tẹ́lẹ̀, olówó tẹ́lẹ̀.
Mo ti gbà.
Wọ́n dẹ̀ dá padà wá sí 7.5.
Kí ni implication lórí economy?
Inú implication tó ṣe yẹn pé 7.5 náà ló wà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé you understand? Wọ́n propose 10%, but now they have already Ó ti wà established.
Wọ́n ti ìyẹn ti wà established.
Ṣe pé wọ́n exempt lórí àwọn kankan, oògùn àtóúnjẹ nígbà kan tẹ́ bá fẹ́ rárá.
Nígbà kan dẹ̀yìn táwọn èèyàn sọ̀rọ̀ lórí Nigerian First yìí sìn ní pé ọ̀rọ̀ oúnjẹ tí gọ́ọ̀mẹ̀ntì gbé bọ̀ wá, ipe ṣá ti ní enough oúnjẹ, tẹ́ bá sọ pé oúnjẹ má wọlé mọ́ látòkè òkun, which I agree with you.
No, ṣe rí àwọn kankan ní Nàìjíríà, ó yẹ ká máa béèrè. Tẹ́ bá ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi Nigeria First yẹn, ìbéèrè pọ̀ lórí ẹ̀ tó sì yẹ kẹ́yìn náà dáhùn. Ṣùgbọ́n níbi tá a ti ń bá bọ̀ yẹn gẹ́gẹ́ tá a ti bẹ̀rẹ̀, òrí ọ wà lójì nílẹ̀ Yorùbá. Wọn a máa fòrí represent epo tí wọ́n fi sebẹ̀.
Wọ́n fi ń ṣe bẹ̀ náà.
A máa fi jẹ su.
Téèyàn jẹ́, wọn a máa forí jẹ su gbóná. So àwa náà máa forí para ń bí.
Yes, mo mọ̀ yẹn, mo mọ̀ yẹn.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ làwọn náà máa fi para.
Yes.
Ó wà medicinal gan.
Nígbà òye gan.
Ṣe rí bẹ́ẹ̀ fi para ní ìsìn, bẹ́ẹ̀ gbé ilé báyìí, táyà bá gbé ilé báyìí, wọ́n lò lóògùn nìyí.
Highly medicinal.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lò lóòṣà nìyí.
Bẹ́ẹ̀ ni.
Ní orí.
And let me tell you something, the so called modernization, civilization yìí, ṣé o gbọ́, mo ti rẹ́ni tó rọ́ lẹ́sẹ̀ tó yẹ pé òrì náà ní kó máa lò fún ibi tó ti rọ́ lẹ́sẹ̀ kó máa fi wọ́, tó dẹ̀ wá okay.
Kí wọ́n fi wọ́.
But you see, we make gbogbo nǹkan tá a níbì, a máa ń sọ lórúkọ burúkú, a máa ń sọ di ó wà fetish, ó wà barbaric, ó wà crude.
Ṣe pé nǹkan tí Western
That's the way we do it. We destroy our own thing.
Ọmọ kan ní ẹ̀ka orí, wọ́n wá lọ ra kinní kan tó wọ́n fi sínú omi tó wọ́n lanu ńgbà kan, wọ́n ń pàdé mi ìmọ̀ orúkọ kinní ọ̀mọ́ àwọn alágbọ̀ ọmọ.
Ọmọ ìlànà wọn pàdé.
Kinní yẹn wọ́n máa fi sínú omi, wọ́n fi kinní yẹn mú ọmọ yẹn ní àárín orí báyìí, wọ́n pè ní ẹ̀ka, wọ́n fi ń tọ́jú ọkà orí àbí ọkà orí.
Ọkà orí, ọkà
Bẹ́ẹ̀ ni kẹsìdé náà, pásítọ̀ tí wọ́n bá dé, bó ṣe bá kinní tí ìyá ọmọ fi ń tọ́jú ọmọ tí wọ́n ọ̀rà lọ́wọ́ àwọn alágbò.
Ló bá ní it is devil.
Ọba ní pé kinní yóò gbé dímọ̀ wọlé.
Tí o gbọ́sẹ̀.
Mo ń bọ̀ o. Ìyá wọn wá gbé ha màmá òun ní Wọ́n fi tọ́jú àwọn táwọn náà wà kékeré, wọ́n fi tára wọn sì yàtọ̀ táwọn tí ẹ̀ka tí ọkà orí bá mú àwọn fi tọ́jú àwọn ara wọn sì yá.
Kò tí ì raise ọ̀rọ̀ tí pásítọ̀ sọ Ẹ kò mí.
Wọ́n ní ara nǹkan tí ogun fi wọnú ayé yín nìyẹn.
That is it.
Kí ni that is it? Pẹ̀ntì rascal ẹ̀dẹ́ nìyẹn o.
Ẹ jẹ́ ká ṣe báyìí.
Pẹ̀ntì kìíní ẹ̀dẹ́ nìyẹn o. Wá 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 o, that is kíni?
That is it. Ẹ máa gbọ́.
Ó lè bẹ̀rẹ̀ sí fèrè fún bẹ́ẹ̀ ní ìsìn, that is kò kíni?
Ẹ máa gbọ́, ṣé ẹ máa nǹkan tó yẹ kẹ́ sọ bẹ́ẹ̀?
So that is it, yeah.
Ṣé ẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́ sọ bẹ́ẹ̀?
So that is it.
Pásítọ̀ tó ń sọ̀rọ̀ yẹn, pásítọ̀ tó ń sọ ìmọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ gànà sísálẹ̀, pásítọ̀ tó ń sọ bẹ́ẹ̀, ẹ tí rubbish ẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ sọ wípé nǹkan tán sọ kò right, torí ẹ tí ì mú superior argument wá tí ó sọ wípé lótìtọ́ ńgbà tó tọ́jú ẹnìyẹn tán, Demon sínú ayé ọmọ yẹn.
Ọmọ kékeré ni. Ọkà orí ni ó
So pásítọ̀ lè sùn síwájú pé tọmọ yẹn bá ń rákòrò tí ò bá tètè sórí rẹ̀ lọ́jọ́ iwájú, torí ń tẹ́ lò fún níbi ọkà orí ni wọ́n lè sọ torí àti rí nǹkan tá no bàbá àti rí nǹkan tá fi káńtà nǹkan yẹn.
Fẹ́mi, Fẹ́mi, empirical facts ó wà nílẹ̀.
Ẹ ó wà lẹ̀.
Wípé ẹni tán tọ́jú Ó ṣe gbogbo ẹ̀ o.
Ó ara rẹ̀ yá.
Ṣùgbọ́n Ṣùgbọ́n nǹkan burúkú tó sọ lẹ́nu yìí, ṣùgbọ́n nǹkan burúkú ló sọ lẹ́nu o,
Àfi tá a bá rẹ́ nìkan.
Ọ̀rẹ́ wọn.
wípé bóyá torí pé níta fi ṣe níta fi tọ́jú yẹn tọ́ka rí mú yà ọlọ́ka rí fún mọ́mọ́ nítorí fẹ́ tó fẹ́ sọ wípé ó wà hereditary.
Báyìí bó ṣe rí
Kò sẹ́ni tọ́ka rí òmù ọkà rí mọ́.
Ó di kí ni ìjọba?
Ọkà máa gbọ́, máa gbọ́.
Kí ni yẹ bẹ́ẹ̀?
Máa gbọ́, máa gbọ́.
Ẹ́?
Máa gbọ́. Ṣe rí ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé we have lost it.
Ẹ wo ní
Bẹ́ẹ̀ni.
Ẹ torí religion.
And that is why tó fi jẹ́ pé ìtari bó ti rí ọmọ rándanrandan pọ̀ ń tà báyìí.
Wọ́n pọ̀.
Because àwọn nǹkan tó yẹ ká fi wò wọ́n láti kékeré, wọ́n fi wò wọ́n. Ọmọ gbọ́ mi dáadáa, àwọn òyìnbó ńgbà tán gbé immunization wá, ó ní immunization tẹ́ máa gbà ní ọjọ́ kan tán bá bí, ó lè tẹ́ máa gbà ní oṣù 3, ó lè tẹ́ máa gbà ní ọdún 3. So adìẹ tó ń sìn lé tí wọ́n gbọ́n tí mo sọ fún ọ, ó ní abẹ́rẹ́ tẹ̀ ń fún wọn, adìẹ ló wà tóbi gọlọtọ̀ gọlọtọ̀ tẹ̀ ń fún wọn, ó ní bá ti ń ṣe é. You see, in those days, kó lọ immunization tó dé, ó ní àgbo tó ń fún wa níjọ́ tán bá bí wa. Ó ní àgbo tó mú jọ 3 torí wọ́n sì pé chanchan tí èsè pé nǹkan kan mú yàn. So gbọ́, why do we rubbish all these things?
Ẹ ìgbà tó ti kó ẹ̀sìn dé.
Ẹ̀sìn wọn jẹ́ Ẹ lè kí ọ̀rọ̀ because it's not fetish, it's not fetish.
ṣe lọ bẹ̀ mọ́. Ó tí wọ́n sọ fún
Ó yẹ ká refine ẹ̀, ara ń tà sọ nìyẹn. Ó yẹ ká ẹ wò ó ní ìsìn tó bá dé hospital ní ìsìn, àfi tá a bá máa tanra lókù. Go to hospital kan rí párùn kan ṣe nǹkan ṣe pé wọ́n ní ẹ̀gbọ́n gbé lọ ilé ẹ̀ lọ tọ́jú ẹ̀.
Ẹ ọwọ́ medical ọ̀ràn ni.
Ọ̀rọ̀ no medical máa gbọ́.
Wọn àmì spiritual ó nídìí àgbo.
Ó ní ìdàgbọ́, ó ní di ìjìnlẹ̀, ó ní di kẹ́ ẹ dá ifá tó ń gbọ́, kí ifá ṣàlàyé fún yín wípé ẹ lọ jẹ́ ibẹ̀, lọ jẹ́ ibẹ̀, lọ jẹ́ ibẹ̀, lọ fi tọ́jú ẹ̀. You see, the reason why we are where we are today is because we have lost it. Sórí religion wa tó ń gbọ́, àtẹ̀mọ́lẹ̀ wọ́n gbé religion méjì dé, wọ́n tẹ gbó religion wa wọlé, wọ́n ti wà nìyẹn. Gbogbo nǹkan táwọn bàbá wa ń lò tó ń gbọ́ tí ayé fi dá, wọ́n pé 120, wọ́n pé 130, tó ń gbọ́, wọ́n pé 110. Ètò bá kú ní 70, wọ́n lò kún kékeré ni. Ní ẹsẹ̀ 45 years Ó ní life expectancy wá sí.
Life expectancy.
Ok, thank you, pastor. Ibi tí mo lọ gan ni ẹ tún gbé mi débẹ̀. Ẹ ṣeun, pastor.
Orí.
Nígbà tá a wà ní kékeré, àwọn ọmọ tí wọ́n ń bí lẹ́yìn wa, tí wọ́n jábúrò wa, tí wọ́n bá bímọ tán, àwọn ìyá wa ó lọ sọ́jà, wọ́n lọ ra kinní kan báyìí bí ìlẹ̀kẹ̀. Ó láwọn kan báyìí tí wọ́n máa ń hun, tí wọ́n máa ń hun kinní yẹn fún wọn. Wọ́n á gbé sí ọmọ yẹn dì, wọ́n á fi sí ọwọ́ méjèèjì, Ọrùn ọwọ́.
Ọrùn ọwọ́.
Ọjọ́ kan, I thought ìlẹ̀kẹ̀ yẹn wà spiritual. Ìkan wá já, bó ṣe wá já dànù, bó ṣe ń já náà pé àwọn ọmọ kékeré àwa ń try láti sá pé ká kó fún ìyá ẹ gbàdánù, wọ́n rà míì wá. Pé ìgbà tó tún wá rà míì wá, wọ́n wá ní the same size tí wọ́n ṣe nígbà yẹn náà nìkan ṣe o, ó tún wá já. Wọ́n wá ní okay, pé kí wọ́n change the size, kán bá wọn mú òwú kankan fi wọn ìdí ọmọ yẹn, kán wá lọ fún wọn. Wọ́n wá gbé mi wá fún wọn mi, wọ́n wá ṣe ìyẹn wá já mọ́, mo wá gbé why. Wọ́n wá ní pé ní táwọn fi sídìí àwọn ọmọ ni pé àwọn fi máa wò bóyá ọmọ ń dàgbà sí i, bóyá ó ń sanra sí i, àbò ń rù.
Nígbà wọn ò ṣàlàyé.
Àbò ń kéré sí i.
Wọ́n ṣàlàyé.
So tọrùn ọwọ́ yẹn, tí wọ́n bá ń wẹ ọmọ mi, tó bá ti ń yọ bọ́lẹ̀, tó ń yọ bọ́lẹ̀, wọ́n á ní, "Ah, ọmọ yìí ti ń rù."
So wọ́n nà bóyá ká máa fún lóúnjẹ jẹ sí i.
Wọ́n wá bẹ́ẹ̀ ni wọ́n wá take care ẹ̀, wọ́n lè wò pé kí ni sickness tó ní, tó ń jẹun dáadáa, ṣé kán change oúnjẹ rẹ̀.
Kò ṣe kọ́lẹ̀.
Ṣé ẹ ti gẹ̀ẹ́tẹ̀? Ṣé kán change oúnjẹ rẹ̀? Ìgbà náà tọmọ kékeré bá fẹ́, tó bá ti tásìkò tí ó wu eyín, tọmọ ọmọ yàgbé eyín tí máa ń ṣe gá eyín yẹn, ewé jàn tó bá so lẹ́yìn ìní wọn ò gún ọṣẹ dúdú mọ́, ìní wọn máa fi ọṣẹ ń wẹ ọmọ yẹn. Ah, láago.
Wọ́n ti di babaláwo báwọn.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ìní wọ́n fi máa wẹ ọmọ yẹn. Ẹ kàn rí i pé igá rẹ̀ yẹn yóò máa change, yóò máa change, yóò máa change, yóò dẹ̀ wà òkè padà.
Kò mú o, kò ní mú o.
Ó fi ń wẹ̀ ní.
Á dẹ̀ mọ change.
Ọṣẹ yìí náà máa ń pè é.
Bàbá.
Ọṣẹ yìí.
Science yẹn le Science yẹn le díẹ̀.
Wọ́n á máa fi wẹ̀.
This boy, you are an hypocrite, Fẹ́mi.
No, science yẹn le díẹ̀.
Mo mọ ogun tán lò fún kékeré o. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ máa pè sí o tó ń ṣe iná yánmọ́.
Science yẹn le Because kò ṣe proof.
Gbogbo ìgbà tó ń dákú kékeré, farabalẹ̀. Gbogbo ìgbà tó ń dákú, gbogbo ìgbà tó ń dákú kékeré.
Kò ṣe proof o. Kò ṣe proof o.
Fẹ́mi, gbogbo ìgbà tó ń dákú kékeré, àwọn iṣẹ́ tó fi wọ̀ tó fi dákú mọ́.
Eyín ń dùn yẹn, ẹni kẹ́kọ̀ọ́ wẹ̀. Àwa náà máa gbó kékeré o. A máa gbó.
Ah, kó tán.
Kọ́mi bẹ́ẹ̀ Balọ́lá.
Yes.
Tí ìgbóná tó bá ń jà,
Wọ́n á ní kán lọ mú kinní kan báyìí, tàgírì.
Wọ́n á ra tàǹgìrì.
Wọ́n á jù sínú ilé.
Wọ́n à ní mú, wọ́n à ní fi para, wọ́n à ní fi wẹ̀. Tàǹgìrì ọkàn máa yí kiri inú ilé.
How are we going to prove that scientifically?
Inú ilé tó bá dẹ̀ wà yẹn, ìgbóná yẹn ò dẹ̀ ní wọ bẹ̀.
Exactly, bẹ́ẹ̀ ni.
Kò sí proof scientifically.
Thank you.
Kò sí proof.
What do you mean by scientific proof?
Tó bá ṣe pé result nìkan la fẹ́ dúró lé lórí, ó ní result orí result.
This thing Scientific proof, ta ló gbé scientific proof wá?
Ẹmọ tó fi lè
Àwọn òyìnbó.
Thank you. Wọ́n wá lò ó láti fi proof tàwọn.
Ẹ ti wá, yes, ó dẹ̀ ń wọ̀ fún wa.
No.
Àwọn kò
Kò work fún wa. You know why? I will analyse it now. Comrade, mo débi tí mo ti fẹ́ ra Chinese tea. Ọ̀nà márùn-ún mo dé kí n tó rí tí mo fẹ́ rà. Mo rí tí mo fẹ́ rà báyìí, ṣùgbọ́n mi ò lè rà. You know why? We could not communicate. Bá a ṣe ń sòyìnbó báyìí, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́ ni bí èèyàn kan tó useless. Bá a ṣe ń sòyìnbó, wọ́n lé wa jáde àti stop wọn.
So wọ́n expect language.
Ọ̀nà kìíní ọ̀nà àfìgbà tá a débi tí wọ́n ti ní kinní kan báyìí tó yẹ pé a sọ̀rọ̀ sí kinní wọn, yóò wá tú sí wọn ní Chinese. Àwọn náà sọ Chinese, yóò tú wa sí èbó la tó lè rí nǹkan rà.
Kai.
They refuse to bend their own language. They refuse to bend their own tradition. They refuse to bend their own belief for foreign one, and they are living well. Mo wá bí woman yẹn, ó rí kékeré, ó lóun ṣe retire ni, òun retire at the age of 60. Ó rí bí ọmọ yìí, ẹ̀ tó retire at the age of 60 lẹ́nu iṣẹ́, ó rí bí ọmọ yìí, ó rọra rí ṣàkóló báyìí tó mo wá ní pé look, mo ní good, mo ní ní China ń bí, age wo ni wọ́n máa kú tí wọ́n sọ pé wọ́n sán kú, pé tí wọ́n pé ah, wọ́n kú dáadáa, ó tètè kú o? Ẹ̀mẹ́ta mo sáà sọ kínní yẹn, mo sáà tu òyìnbó ẹ̀ wá padà tu. Àwọn ní à, ó ní 80 years, pé tó bá kú ní 80 years, ó sán kú ni, pé àwọn ń lo 150, àwọn ń lo 100, àwọn ń lo 120.
Acupuncture ni.
Ní kíni?
Kìíní ẹ̀.
Now the question is, kí ni wọ́n ń lò?
Kíní ìbílẹ̀ wọn ni.
Tradition.
Gbogbo ohun tí wọ́n ń lò ń bẹ̀, kódà bẹ́ẹ̀ rí capsule wọn.
Acupuncture gan ni.
Tradition.
Tradition bẹ́ẹ̀, gbogbo ń tẹ́ ẹ rí, wọ́n á ní herbal, herbal, herbal.
Herbal,
Ìgbà tí mo wá dé ọjà wọn tí wọ́n ti ń tà, tí wọ́n pọ̀, tí wọ́n tò sí, mo rí kànáfùrù.
Ó wà bẹ́ẹ̀.
Mo rí àìdán. And so yes, kànáfùrù was there, àìdán ọwọ́ à ń bẹ̀, kíní ìtalẹ̀, atalẹ̀.
Ebo ní ṣe clove oil, ebo ní clove oil, kànáfùrù.
Ó ní clove oil, Bẹ́ẹ̀ni.
Atalẹ̀ ọwọ́ à ń bẹ̀. Gbogbo nǹkan tó jẹ́ pé àwa ti sọ di ẹbọ níbí.
Asọdún asọdi mọ fọwọ́ kàn.
Má fọwọ́ kàn, and they are living fine. Ìtí mo fi wá lọ bí ọ̀rọ̀ pásítọ̀ ni pé kí ló wá dé táwọn ìyá wa jọ̀hún, àwọn bàbá wa jọ̀hún, táwọn fi máa pẹ́ láyé nígbà tí àwọn kinní yóò tí ì pọ̀ bó ṣe pọ̀ yìí?
Táwọn fi ń pẹ́ láyé.
Nígbà táwa wà ní kékeré, tó bá sì sin ni bóyá làbá dàgbà, ilẹ̀ tútù ni ẹ mọ ọmọ tí ilẹ̀ tútù máa ń mú tí ó wúwo dìgbìnrin yẹn, tí ó àmọ́ wúkọ́, tí ó àmọ́ ṣe, wọ́n ń pe kinní kan ní ọ̀gẹ̀dẹ̀ odò. Ibi mo mú dé, mo sì mọ taste ẹ̀ lẹ́nu nísìn. Wọ́n lọ wú ni, wọ́n fọ́ gbogbo ẹ, wọ́n fọ́ gbogbo root ẹ̀ yẹn, yóò wá funfun wá pín, wọ́n wá gé, wọ́n gé, wọ́n gé, wọ́n wá rẹ́ sínú omi fún mi. Tó bá ti di ọjọ́ kẹta, omi tèmi mu nù, ó yàtọ̀ sí every other omi. One of my brother, ó sick ngbà kan, that gbà bóyá mo wà bí age of 10, 11. Wọ́n wá gbé wá sí Àlàáfíà Hospital tó wà Mọ́kọ́lá ń bì ní hospital tá a máa ń lò. Ó ti lò bí oṣù 3 ń bẹ̀, kó wá òkè. Wọ́n ní typhoid fever ńgbà yẹn, ó dẹ̀ lágbára. Wọ́n bá ní pé ká lọ wá ẹmu orí ọ̀pẹ tí ò kanlẹ̀. Ẹ mọ̀ pé ẹmu méjì lẹ́mu.
Ajá balẹ̀ nìyẹn.
Ajá balẹ̀ ni, kì í ṣe ẹmu gbìnlẹ̀. Tó o bá mọ̀ lónìí, ẹmu kan bẹ tí wọ́n ń pè lẹ́mu gbìnlẹ̀, ẹmu kan bẹ tí wọ́n ń pè lẹ́mu ajá balẹ̀. Ẹmu ajá balẹ̀, àwa Yorùbá la máa da á gorí ọ̀pẹ lọ ni, Á lu ọ̀pẹ, yóò mọ jò bẹ́ẹ̀.
Síbẹ̀.
Ọ̀pẹ ò ní kú, ṣùgbọ́n ẹmu gbìnlẹ̀, àwọn Ghana ni wọ́n máa wá, wọ́n ó gé ọ̀pẹ lulẹ̀ ni, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ já.
Dá ẹmu,
So ẹmu gbìnlẹ̀ yẹn kò wà effective ní kò wà medicinal bíi tòkè yẹn, because ọ̀pẹ ti kú already kó tó máa somi.
Déédéé tí wọ́n ṣe.
Iyì ọ̀pẹ ò sí ń bẹ̀.
Omi tí ń ṣe lábẹ́lẹ̀ ní wábẹ̀, but tí tó jẹ́ life yẹn, bí ó ti ń gba omi láti ilẹ̀ tó ń gba bí root ẹ̀ wá iná ló ń wá síbi akèrèǹgbè yẹn. So omi ẹmu yẹn, ó gbọ́dọ̀ jẹ́ ẹmu òòjọ́, ata àjọsìn, èèpo ahùn, àtàwọn nǹkan kan, àtàwọn nǹkan kan.
Tó nǹkan lẹ̀. Tó nǹkan lẹ̀.
Ẹ wàá dà papọ̀.
Àwọn nǹkan kan Jẹ́ kájọ kan nǹkan kan.
Sọ nǹkan lẹ̀.
Ẹ wàá dà sínú omi.
Tó nǹkan lẹ̀.
Ẹ wàá rẹ. Tó bá wá di ọjọ́ kẹta tẹ́ ẹ bá ṣí báyìí, kò ní ẹ mọ̀ pé mú funfun yóò wá pupa, yóò ti di yellow colour.
Ti ferment.
Bí èèyàn bá mú, ara rẹ̀ ó ṣẹ́gìrì wá, yóò sì Ń ló lé ẹ tí ì bá pa ẹ̀gbọ́n òun ń ló lé kúrò lọ́sípítù.
Àtọ̀ ìbàyẹ̀.
Ẹ mọ̀ pé gbà náà wẹ̀ tí ẹ jẹ́ fún mu ábà àwòrán gbé abẹ́bẹ́ dìbà láàárọ̀ wa máa tọ́ fún un, ó mu, ó wà òkè. Kíní kan wà tá a máa ń lò ń gbà kékeré, wọ́n ó daṣọ bò wá báyìí. Omi yẹn, wọ́n ó fẹ́ eru sínú ẹ̀, wọ́n ó fi ìgbálẹ̀, wọ́n ó fi cross ẹ̀ báyìí, omi gbóná, wọ́n wàá daṣọ bò wá, wọ́n rẹ̀ wá sínú ẹ̀, á wà á láàgùn.
Ìbá lọ́nu o.
Tàbá wá kú bẹ́ẹ̀ bàbá, tàbá wá kú bẹ́ẹ̀, wọ́n wàá mú ọṣẹ sódà, wọ́n wàá fi wẹ̀ wá.
Wẹ̀wá ibẹ̀ sá ibà lọ́nu.
Ẹ wo, á wà á gbọ́n, egun ò lè ní tá a bá ti kú bẹ́ẹ̀, ara ò fúyẹ́ wá, ibà lọ́nu, kò sí nǹkan kan.
Àmàlà gbóná ló máa ń tẹ̀lé.
Àmàlà gbóná ni bàbá. Gbogbo kinní ìwà dà lónìí, kò sí mọ́. Èwo ni wọ́n wá pọ̀fọ̀ kí wọ́n tó ṣe nú ẹ̀? Èwo ni wọ́n tẹ̀jẹ̀ èèyàn sí? Èwo la tẹ̀jẹ̀ ẹranko sí? Bó ló ṣe dẹ́bọ̀?
Ẹ jẹ́ fún ní empirical fact náà. If you need empirical fact, máa fún ẹ ní méjì. Now, ibi tí gbóná bá ń wà, káwọn kan lọ mọ gba abẹ́rẹ́ sí i, káwọn kan ta tàǹgìrì ilé, kẹ́ wo létí gbóná mọ̀. That's an evidence. Ẹ wo létí gbóná wọ̀, àwọn tó kó tàgìrì sí àtàwọn tí ò kó síbi tó bá ti ń jà.
Àwọn tó ń gba abẹ́rẹ́.
Ẹ̀sẹ̀ tó ń gba abẹ́rẹ́.
Èkejì ní pé, let me tell you this. Èkejì, in 1985, mo lọ serve, kí lórúkọ kí ní tá a máa ń ṣe àwọn teachers, teacher
Kìíní TP.
Practice, teaching practice. Mo wá collapse ní class, ojú mi ti wá yellow. Wọ́n gbé mi lọ sí hospital Ọ̀yọ́. Ṣé ń gbọ́ nǹkan bẹ̀rẹ̀ sí, àwọn nọ́ọ̀sì bẹ̀rẹ̀ sọ fún mi pé, ah, ẹni yẹn lè survive, àwọn tó ti kú lórí kinní ti pọ̀ o. Mo sì ń gbọ́ báyìí, mo discharge ara mi. Màmá yẹn ń sọ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, mo discharge ara mi. Mo lọ sáde Ọ̀yọ́ hospital, wọ́n ní wọ́n lè admit mi wípé ó ti pọ̀ jù. That was 1985.
Ó ti wọnú body nìyẹn.
Mo wá wọnú mọ́tò látàdé Ọ̀yọ́, ṣé ń gbọ́ o? Mo fẹ́ lọ bẹ̀rẹ̀ máa tó ìjọ wájú tí mo máa jókòó sí, máa wọ́n pín wọ́n mi tí, ah, pẹ̀lẹ́, mọ̀mí tí mi dẹ̀ tẹ̀lé mi àjọ lọ ni. Kí ló dé tó wá wọ̀ lára tó báyìí?
Ó ti rí nǹkan.
Gbogbo ojú mi ti yellow, àwọn tó máa ń yellow lórí èékánná kankan yẹn. Ah, ló bá ní ẹ wọ́n gbọ́, ló bá ní àwọn kan kankan fún wa ká lọ rà lóje ní ìsìn. Sọ̀ngbọ́, ló bá kọ kíní ewé yẹn, ló kọ, ló kọ, ló kọ, ló kọ. Ìyá mi bá bọ́lẹ̀ lóje lábára. Ó ní lẹ́yìn 3 hours tán bá sì tán ní kí n mú. Sẹ́yìn gbà mú kí ni, ara mi sì ń gbọ̀n báyìí, ó sì ń gbọ̀n nígbà tí iná bá gbéyàn, ó sì ń gbọ̀n, ó sì ń gbọ̀n báyìí, ó sì ń gbọ̀n, ó sì ń gbọ̀n báyìí. Nígbà tí mo bá lọ tọ̀ báyìí, ẹ̀rù ń ba èmi gan. Lẹ́yìn yẹn báyìí tí mo sùn, àmàlà ni mo fi lè.
But
Mo á mú fúnjọ́ 3, hospital kọ̀ mí o.
Ẹ dúró.
Hospital àwọn ò lè admit ẹ o.
Ẹ ṣe kan fún ní proportion tẹ máa mú. Ṣe
Farabalẹ̀, farabalẹ̀ ló proportion. Wọ́n sọ fún mi, wọ́n sọ fún mi, wọ́n ní kí n mu kọ́ọ̀pù ṣìnáàpù kékèké tó máa ń wá yẹn, pé kí n mu méjì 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 sórí fẹ́mi gbogbo.
Agbárí lẹ́nu yẹn fi ṣe.
Agbárí kọ́, agbárí kọ́. These are facts, these are evidences. Ṣé n gbọ́? I could have died at that point in time.
But ṣé bí alternative medicine wà báyìí?
Sọ̀rọ̀ hospital hospital méjì Ló kọ́ mi. Ìṣúkẹ́tì aláwọ̀ lè admit, àwọn sọ́nà àwọn lè admit this same Adeoyo.
Alternative
This is more than alternative medicine o.
Ọba
We are not talking about the medical aspect of it alone o.
It's more.
Gbogbo àwọn nǹkan wa.
Àmọ̀ ẹ̀pá àwọn àmọ̀ ẹ̀pá àwọn arúmọjẹ ti pọ̀ ń ta.
A ti gbàgbé.
Ó ti pọ̀ ń ta. Wọ́n take advantage irun tá à ń sọ yìí.
Arúmọjẹ ti wà. Wọ́n take advantage ẹ̀.
Wọ́n lọ gbé gúdẹ wá.
Wọ́n lọ gbé gúdẹ.
Ọkùnrin tó wá bá mi láti sẹ́yìn sà, wọ́n wá bá mi láti sẹ́yìn. Ọba lóun wá polówó oògùn kọkùnrin sí dáadáa nǹkan kan. Ok, oògùn dà, sample tó mú wá dà? Èmi àti kí n tó polówó wọn ń yẹ̀ wò. Sample tó mú wá dà? Ó lò ní yóò ṣe ọmọ tó mú wá tó ní wá polówó náà ni mo ní ó mú.
Ẹ tó mú wá. Ìwọ náà ni ó mú tí èèyàn rẹ mú wá.
Ẹ jẹ́ àmọ́ tí
Nígbà ọdọ ọjọ́ kejì, lágbájá dà ká lè polówó tó àárín bí iṣẹ́. Ọjọ́ kẹta, àárín bí iṣẹ́.
Ó ti gbẹlẹ̀.
Sẹ́ni kò dé ọjọ́ kẹrin, ó ti rù báyìí.
Àìmọye àgbọ̀tẹ́lómi ó mu tí ó sì yàgbẹ́ kú.
Kí ni Ọlọ́run ní òjò kú.
Ara nǹkan téèyàn fi lè.
Ó ti ara ẹ̀kọ́. Kí ló dé tèmi ò gbé sáfẹ́fẹ́ fáwọn èèyàn bẹ́ẹ̀?
Ẹ ti prove ẹ lábẹ́nú.
Yes now, kí ló dé tí ń gbé sáfẹ́fẹ́? Kí ló dé tí ń gbé fáwọn èèyàn kí n gbẹ̀jú bẹ́ẹ̀? Ọkùnrin mo ní, bó wà lára rẹ, ọ̀gá ẹ má polówó kínní, ẹsẹ̀ kan yẹ ẹsẹ̀ kan ọ̀run ló ń wà báyìí. Ó mọ̀ nítọ̀ tí a bá fi lálàáfíà olódodo lẹ́mọ̀ mú wa ń jọ mi bá a ṣe lé ọkùnrin lọ́nu, kò ní nǹkan kan, ó kàn já ewé kan anyhow.
Ah, kàn já
ó dẹ̀ jù sínú kínní. Ẹnìkan sọ̀rọ̀ bíi wọ́n ní ẹ káàárọ̀ gbogbo ilé o, wọ́n sá ṣàdúrà fún wa. Wọ́n ní ní àkókò kan ní Ireland, smallpox ó mú gbogbo àwọn ọmọ tó lágbára gan. Wọ́n ní ní hospital, wọ́n ní ìjọba abẹ wọ́n wá fáwọn ní kékeré kan báyìí, wọ́n dé pa wọ́n sí lẹ́nu ẹ̀. Wọ́n ní kálukú ó lọ gbé sábẹ́ bẹ́ẹ̀dì. Wọ́n ní báwọn ò sì rí smallpox mọ́nú. Wọ́n ló sì wà, wọ́n láwọn ọmọ tó wà nínú kéyẹn dòní pé tí n bá fẹ́ rí àwọn lè fi hàn wá. Wọ́n sọ ọ́ nínà pé ẹgbẹ́ sábẹ́ bẹ́ẹ̀dì.
So àwọn
Ìkẹ̀kẹ́ sí mi, ìkẹ̀kẹ́ sí mi.
Àwọn ò lókí ni.
Ẹ máa gbọ́, wọ́n kàn fi èrú Wọ́n fi gbàgbó ta ní dànù ni.
Ẹ̀rù sì bà mí.
Wọ́n fèrú gbàdánù.
Èrú ni.
Àwọn oníjìbìtì ló wá pọ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
And that is why we are having problems, and that is why tó fi jẹ́ pé there should be a cooperation between àwọn the orthodox medicine and this alternative medicine.
Ibi tí mo fẹ́ lọ nìyẹn.
Àwọn yẹn dẹ̀ máa ń condemn alternative medicine. Tó bá yíwọ́ tán, òun náà làwọn náà lọ ń bá. You see, the modern medicine, wọ́n máa ń condemn the so-called orthodox.
Wọ́n sọ wọ́n sọ àwọn reasons.
They don't need to condemn. They need, you see, they need to sensitize the people. They need to work together. Wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ jọ pọ̀, kán wo ibi tí ó wà potent nínú nǹkan tán ń lò, kán wo ìtàn lè adapt, kán wo ìtàn lè refine, kán refine ẹ̀, kán make use of it bí wọ́n tó yìnbọn fi ń refine.
Tí wọ́n
That's what they should do. You do not just come and condemn things, condemn our religion, condemn our culture, condemn our heritage.
Everything.
You can't just come and condemn us.
Ìlú méjì péré ló
Enough is enough.
Mo wà bí kan India, China mo wà bí kan tó tí wọ́n ń búra fún àwọn medical doctor.
ìlú méjì péré ló escape, India àti China nìkan ló escape. Àwọn náà
And the reason is we have lost, sorry dear, the reason is we lost our, when you see people that can lose language wọn, tí language wọn di vernacular mọ́ wọn lọ́wọ́, nítorí wọn ń kọ́ sí ẹ̀rẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Àwa náà.
Ẹ bá wà school, when you don't speak in vernacular, Yorùbá ní pè vernacular yóò.
Bẹ́ẹ̀ni.
Àní ọmọ kékeré kan.
Mo wà bí kan tó kan nígbà tí wọ́n ń ṣe ìbúra fáwọn medical student, wọ́n di doctor, wọ́n wá ń búra fún wọn nínú hall tí wọ́n wá gba pamphlet yẹn.
Ok, ẹ sọ ti yín tán. Ẹ̀yẹ̀ wò.
Wọ́n sì ń búra fún wọn pé kí wọ́n máa dìde tako medicinal value wa ń bí, pé kò sí kan nu wọn kí wọ́n lọ confirm tí wọ́n ń búra fún wọn lọ́wọ́.
Hippocratic
Wọ́n ní bẹ́ẹ̀ ni Hippocratic, wọ́n ní wọn ò gbọ́dọ̀ support oògùn ìbílẹ̀ wa ń bí.
Ẹ torí ẹ náà ni ó sì jẹ́ pé tẹ́ ẹ bá lọ sí hospital, tí wọ́n bá tẹ́ ẹ bá gbàgbó lọ ni wọ́n fi gbà.
Wọ́n ní gbà.
Ní tí wọ́n fi gbà gangan nìyẹn.
Torí ìbúra yẹn.
Ẹ sódà kan lè tẹ̀lé tiwọn yẹn, wọ́n ní nǹkan kan against wa, kọ́ mọ́ bá affect treatment táwọn ń fún wọn.
Ẹ torí treatment wọn gbọ́dọ̀ complete.
Ẹ,
Wọ́n kò gbọ́dọ̀ mix kan míì mọ́.
Ọ̀rọ̀ tẹ́ ọ̀rọ̀ tí ẹ sọ yìí, ó dá conflict sílẹ̀ níbì kan lórí alternative medicine àti ti orthodox yìí. Ìgbà tọmọ yẹn bímọ tán, ìwú ọmọ ó dà pé wọ́n máa ń so kinní bí àkísà kan báyìí táwọn fi mọ́ inú ẹ̀ tí kinní yẹn ò fi lọ. So mọ̀mọ́ ìyàwó nurse ni wọ́n wá ní pé no, pé wọ́n wọ́tà kan báyìí ni wọ́n gbọ́dọ̀ máa lò.
Wọ́n fi ń jó.
Mọ̀mọ́ ọkọ Ìrágbìjì ló ń ti wá.
Ìbílẹ̀ ni.
Mọ̀mọ́ wá pè mí pé ọkọ mi, dákun mọ́ bọ̀, kí ni obìnrin wọn ò gbọ́ èbó tí Ṣùgbọ́n kí ní àgbo ẹ̀ hàn dì lọ láti Ìrágbìjì ni.
Ìyá ìyàwó sọ.
So bọ́n ṣe wá gbé wọn ní mọ̀mọ́ wọn ní jẹ́ kẹ́ lo kíní òpin tí mọ́mì yẹn sọ ni pé àwọn kíní táwọn ò lè prove yẹn ẹ̀ lọ bá mi sọ fún un wípé ọkọ rẹ̀ tó fẹ́ sórí bó ṣe bọ́ sọ lẹ́nu òtútù gbogbo.
Ẹ dáhùn ló fún un. Ìyá ìyàwó àti ọkọ bá dàrú.
Pásítọ̀, fíìmù gidi níjọ́ yẹn ní Àbújá.
Mi lè gba kẹfílẹ̀ rẹ ọmọ tèmi, ọmọ mi tí mo tọ́jú tẹ́ ẹ fẹ́.
Màmá wà nígbàdàn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tí wọ́n bá ń gbọ́ sókàn wá lọ, wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ ọjọ́ yẹn ni mò ń sọ.
tí mo tọ́ rèé.
That was 2006. Wọ́n yarí o, woman yẹn yarí pé nurse pò máa arrest mọ̀mọ́. Mọ̀mọ́ dẹ̀ ní pé ó ti fún àwọn lọ́mọ ọmọ yẹn, wọ́n dẹ̀ ti fẹ́ra pé kọ́ra nǹkan máa lọ, pé ìyá ọkọ gangan ní máa tọ́jú ọmọ kan fi gbogbo eléyìí o, ìtọ́ ọmọ yóò bá fi ní mu, wọ́n mọ̀ gbọ́ ọmọ lọ àti àwọn àti ìyàwó wọn pé bọ̀ pé yóò dúró síbì, kò ní mu àgbo, kò sí nǹkan tó jọ ibi èmi náà wojú.
Kò mú kí ni?
Mọ̀mọ́ fi ti wọ́n rọ́ ni o, kì í ṣe pé wọ́n rọ́.
Ìyá rẹ̀ góòtù bá mú. Nílẹ̀ Yorùbá, ìyá ọmọ mọ bọ́mọ mu àgbo.
Tọ́mọ ó mú láti bí ọyàn.
Ó ti tán.
Ah.
Bó ṣe rí, ṣùgbọ́n woman ti bí tó jẹ́.
Ó ṣe jẹ́ pé bí kòkòrò bá wà nínú ọyàn wọn, ó ní àgbo tí wọ́n ṣe tí wọ́n fi fọ ibẹ̀ tẹ́ pé gbogbo kòkòrò yẹn jáde. Ọmọ tí sáfọ́ yóò ní sáfún mọ́ yóò mọ̀ mú. Ẹ wo, kò sí tọ́dà bí Yorùbá o. Ah, ẹ já mọ bẹ́tò lọ, ẹ já mọ bẹ́tò lọ.
Ètò náà rèé.
But qualified nurse ni àǹtí yẹn.
Láti bẹ̀rẹ̀ tó.
Ẹ qualified nurse la doctor làwa náà, ṣùgbọ́n honorary ni nítorí tiwa.
Sórí Sórí ọ̀rọ̀ Fẹ́mi sùn mí díẹ̀.
Yes, ẹ ilé olóúnjẹ kan tá a ti lọ jẹ ní ṣùgbọ́n wù mí jẹ, mo ní mo fẹ́ jẹ iṣu náà, bá ní, "Ah, ẹ má bínú, iṣu ti tán, lásán náà làwọn ṣe fáwọn èèyàn yẹn, kò dẹ̀ sí iṣu ńlẹ̀. Ẹ lọ ra iṣu lọ́jà." Kò sí iṣu lọ́jà China. Wọ́n ní wọ́n kó bọ̀ láti Ghana, wọ́n kò dé ní next week.
Iṣu Ghana kọ́ wọn kó lọ, iṣu òkè ògùn náà kó lọ.
Ẹ bó ló ṣe wá jẹ́ pé Ghana wọn gbà?
Wọ́n
God bless you. Ó dùn mí pé wọ́n mọ̀ gbọ́ mi báyìí tí wọ́n bá gbé rédíò sí. Wọ́n ra iṣu lókè ògùn, wọ́n gbé lọ sí Ghana. Mo ti sọ̀rọ̀ yẹn bíi tán dollarize, wọ́n kó sínú pálí, wọ́n kọ made in China sí.
Iṣu òkè ògùn.
Iṣu
Ètò tí ẹ bí èmi nú ni pé why not iṣu ń bọ̀ láti Nàìjíríà tó jẹ́ pé láti Ghana ni?
Òkè Ògùn bíi. No, àwọn yẹn ló wá, Ghanaian ló wá ra, wọ́n máa ń ra gan lókè ògùn. Wọ́n rà, wọ́n kó sínú pálí, wọ́n fọ̀rọ̀ ayé mẹ́ta mẹ́ta, wọ́n máa ń tó sínú pálí yẹn, wọ́n dẹ̀ kọ made in Ghana sí.
Economy wo ló wá fi promote?
Ṣé lọ́dọ̀ tí wọ́n mi?
Ghana ni.
Economy Ghana ni náà.
Can I tell you the economic implication?
ta.
Ah.
The moment náírà wa ti lulẹ̀ pátápátá, tí CFA ti ju náírà lọ tó ti ní value, tí cedis ti ní value, most of our produce ní Nàìjíríà lónìí tó jẹ́ tó fi ń wọ́n o ní pé we take it to Burkina Faso, we take it to Togo because we want a
Torí owó
Benin Republic.
foreign currency láti kọ àwọn yẹn wà kó the same ọjà tá a kó fún wọn, àwọn wà export ẹ̀.
That convert tí
So we are losing on both sides, and that is what is happening, and it behoves on our government láti ensure pé area yẹn wọ́n help our farmers. When government become uptakers of farming produce, and that is when you see the difference. In those days, tán fi kọ́ cocoa house, tán fi kọ́ gbogbo ẹ̀. Are you getting what I'm saying?
Gọ́ọ̀mẹ̀ntì ló.
Government, I saw something Awolowo wrote. Awolowo wrote pé he cherished life and he knows the essence of life only, but the way he serves during his lifetime, he hopes after death that will keep on serving the people. Ṣé you understand? Ṣé death ẹ̀ ò serve àwọn after death? Ṣé kò serve àwọn èèyàn? Legacies tó fi lè serve àwọn èèyàn. Until our leaders think about their legacies they will leave, until they think of how can we make life better for our people, kò sí nǹkan tó ní ká má jẹ́ uptakers of the agri product táwọn èèyàn ṣe. Kò sí commodity board, kò sí nǹkan kan. Ẹ jẹ́ uptaker, ẹ jẹ́ ilẹ̀ ń kó ọjà.
Ìgbà tá a ní olóṣèlú mọ́ lẹ́sọ̀ yẹn o.
So how are farmers going to be tẹ́ ẹ bá kóṣù wá sọ́jà Bódìjà ní ìsìn, àwọn tí ó gbà lọ́wọ́ àwọn àgbẹ̀, wọ́n mọ̀ wòran báyìí ni, ọ̀tọ̀ làwọn tí ó tà á.
Tó fi dórí ata ni.
Tó dórí ata.
Wọ́n ní ní UK náà, wọ́n ní ní UK náà, wọ́n ní iṣu Ghana ni wọ́n kó wa. Wọ́n ní bá ṣe ń kó lọ náà nìyẹn.
Aṣọ iṣu Nàìjíríà ló pọ̀ jù bẹ́ẹ̀.
Ẹ ti Nàìjíríà ni.
Ibi ni, ṣùgbọ́n ìgbà tẹ́ sọ ìgbà tá a ní gọ́ọ̀mẹ̀ mọ̀ ni, a ní gọ́ọ̀mẹ̀ mọ̀ A lólóṣèlú mọ́, ah, bàbá.
Ẹ, kí ló fà A ní government. We have government.
Ah, representative wa aláwọn tó ń jókòó ṣẹgẹ́tẹ̀ tí wọ́n kàn jókòó síbẹ̀, ṣùgbọ́n ìjọba tó ṣe pé ń ro tèèyàn àní mọ́. Then number two, kò sólóṣèlú tó lè think far bá bàbá yẹn ṣe think.
No, they chose not to.
Náà ní
We have very intelligent
Wọ́n yàn ní
wọ́n ti mú nǹkan míì.
politicians. We have very They chose They chose not to do it.
Àwọn wo nǹkan míì yàtọ̀ fún yẹn. Wọ́n decide láti má ṣe.
Máa gbọ́, ìgbà táwa ní secondary school, for goodness sake, Fẹ́mi, form three lèmi ti ka ó ìlà wa. The first kìíní ta kọ́ka on the scale of preference.
Bẹ́ẹ̀ni.
So you understand, an opportunity cost. Under scale of preference, lẹ́tì ní àwọn nǹkan tẹ́ fẹ́ alternative for God, gbogbo nǹkan tẹ́ fẹ́ kó lọ lẹ́tì kọ́ sílẹ̀. So inú àwọn scale of preference àwọn leaders wa, kò sí kò sí priority yẹn bẹ́ẹ̀ mọ́.
Kò sí priority irú eléyìí bẹ́ẹ̀ mọ́. Kò sí bẹ́ẹ̀ mọ́.
It's not part of it.
Jẹ́ political
Priority wọn, individualism, self-centeredness.
Ìlókùn sí.
Èló mo fẹ́ kó ìjọba n tó wà ní life wọn nìyẹn.
That is it.
So in order to wọn can think outside the box.
Wọ́n kàn ẹ wò mistake tí wọ́n sọ pé "I want to serve you" tí wọ́n máa kọ ẹ ní máa dùn mí. Wọ́n láwọn fẹ́ lọ serve, wọ́n serve wa.
No, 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 no. They don't think outside the box. And they don't want to take risk. Ṣé n gbọ́ long term projects wọn fẹ́ ṣe?
Wọ́n fẹ́ ṣe,
So that is the problem we have.
Ẹ lórí long term project yẹn náà, a lè bá òwe àsìtò ẹ àwọn náà lábàáwí torí pé ṣe pé
We have short term, mid term and long term.
Continuity.
And why can't they do short term and mid term?
Ọmọ ló lè máa ṣe nǹkan lọ́sìn kémi gbapò lọ́wọ́ ẹ̀ kí wọ́n gbà á, ṣé òun ní òun àgbà glory ni láìdẹ̀ mọ̀ pé aráàlú gan ló yẹ kó ní glory gan, because kì í ṣe owó ọmọlólú ló ń lò lọ, kì í ṣe owó mi mò ń dẹ́ ló lọ.
Owó òlu
I cherish something the present government did in Oyo State when Governor Ajimobi left.
Àwọn continue lórí gbogbo nǹkan tó ṣe lọ.
There was a continuity. Àwọn tí ò dẹ̀ ṣe dáadáa, wọ́n gbé fáwọn míì.
Wọ́n continue.
And there was continuity in governance. Do you understand?
Yeah.
So but our leaders must think outside the box.
And not the same party, Different parties ní o.
No, different party.
Ìlú tó bá máa gbádùn ayé wọn, agric ni ló gbọ́dọ̀ jẹ́ major thing.
Iṣẹ́ àgbẹ̀.
Agric yẹn wá difficult díẹ̀ báyìí torí Security.
You understand? Kí ló dé tó difficult? Tó gbogbo everywhere ní security wà ní.
If you look at the way tó ṣe ń pa àwọn èèyàn káàkiri.
Little one tàn kó ọ̀dà security, wọ́n ń kó ata wa lọ sí Burkina Faso, wọ́n ń kó lọ Togo, wọ́n ń kó lọ Benin. Security, wọ́n ń kó ṣu wa, wọ́n ń kó lọ Togo, wọ́n ń kó Ghana sí lórí.
Ẹ ṣe rí, gọ́ọ̀mẹ̀ntì ló nídìí àti gbégbèsè lórí ọ̀rọ̀ insecurity. Tó bá lè gbégbèsè yẹn, ìyẹn bá dájú. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, insecurity ò jẹ́ káwọn àgbẹ̀ ráàyè lọ sínú oko. Àwọn little tó dẹ̀ tó lọ, wọ́n ń pa wọ́n, wọ́n ń foríṣiríṣi ìyà jẹ wọ́n, so kò jẹ́ kí inú àwọn èèyàn gan dùn. For example, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé àwọn gba loan láti lọ fi dáko, but at the end of the day, ní rí result. Àwọn people yẹn ó ti wọbẹ̀, wọ́n á ti bá wọn jà, wọ́n á ti pa wọ́n, so ìyẹn affect ọ̀rọ̀ agriculture lápá.
Ẹ wo owó tó ṣẹlẹ̀ through Anchor Borrowers. Ẹnìkan wá sáré wá bá mi pé wọ́n sì gbowó yẹn jáde lórúkọ àwọn táwọn jí àgbẹ̀. Àwọn tó àsìkò láti lọ access owó yẹn láti lọ lò fáwọn nǹkan táwọn tó ń bá wọn jáde fún, àwọn ò rí access. Ìgbà tí CBN wọn sì wọ́n lówó, àwọn àgbẹ̀ tí wọn ò rówó yẹn lò Àwọn ni wọ́n ń sìn lówó.
ni wọ́n ń sìn lówó. Orúkọ wọn náà submit.
Orúkọ wọn submit, tó ń submit síbẹ̀.
Ẹ̀hẹ́n, bọ́ ẹlòmíì ló ràn wọ́n lọ láti gbowó yẹn jáde. Ó wọ́n rí bẹ́ẹ̀.
Ẹ tẹ́ mi rò ní pé ní tí mo rò ní pé ayé àwọn àgbẹ̀, tó bá yẹ pé bá a ṣe ń ra aṣọ yẹn láti bí ni là ń gbé lọ sọ́n direct, tó yẹ pé láti Nàìjíríà ni, yóò affect àwọn àgbẹ̀ yẹn positively, àbí?
Corruption. ní tààrà,
Ó yẹ kó rí bẹ́ẹ̀ because Ẹ, wọ́n á rówó.
Wọ́n rówó lò. Wọ́n rówó lò.
Because ẹ mọ̀ pé owó tí wọ́n mọ̀ rà lọ́wọ́ wọn bí yóò máa kéré sí gbọ́dọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé dé Ghana, wọ́n ṣẹ̀ lọ package ẹ̀, but wọ́n rà láti bí, wọ́n dẹ̀ gbé travel.
Wọ́n rówó.
So wọ́n á rówó.
Bọ́ ebi ò mọ̀ pa wá táwa ń bí.
Ah, bẹ́ẹ̀ ṣe ń rà lọ láti bí náà.
Owó tó ẹ̀kan rí kọ́ ló rí.
Ẹ náà ni náà là ń sọ
Owó then number two, oní pé government is not helping them. Àwọn exploit wọn. They are being exploited.
Ní àwọn àgbẹ̀.
Bẹ́ẹ̀ ni kò sọ ẹ̀kọ́ rà lówó gègé kékeré wá rà á.
Pastor,
Let government become an uptaker. Let government become an uptaker.
Ṣèjọba ń mọ̀ pa, ṣèjọba ń tẹ̀kẹ̀ àgbẹ̀ ni?
Ní tí mo sọ nù.
Ṣèjọba ríran lágbẹ̀ ni?
Ṣé bí ní
Ẹ bá àwọn àgbẹ̀ orí báírò ni wọ́n ń ṣe nǹkan fún náà fẹ́ ṣe nǹkan bá gbẹ̀ kọ́lọ́ fọ̀run kẹ́ ọ̀rẹ́ wa tó gbé ọ̀rọ̀ àgbẹ̀ lérí kó tó kú ìmọ̀bọ̀ rẹ̀ jẹ́.
Olópọ̀ jù.
Ṣé bó ní kó àwọn àgbẹ̀ jọ lókè ògùn, kó wọn jọ nǹkan kan tó fi jẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣe gómìnà gan, àwọn àgbẹ̀ náà organize debate pé kí lẹ́ẹ̀ ṣe fágbẹ̀ tá a bá wọlé, tó sì jẹ́ pé àwọn àgbẹ̀ gangan, the real farmers, wọ́n ní contact pẹ̀lú ìjọba. Ṣùgbọ́n gbà tó ti kú, ẹyọkan náà lórí ṣe tọ́lọ́run fi jẹ́ kó wọ́n sọ̀rọ̀ kò sí kankan mọ́.
Àti kò dẹ́ ṣe ṣù nìkan ẹ̀ débi ẹ̀wà náà, from Ghana náà lẹ̀ wà, Nàìjíríà náà sì ti ń kó lọ. So what are we talking about?
Ok, irú òrí tá à ń sọ sìn, tó bá yẹ pé bí la ti ń reform ẹ̀, àwọn ṣe mọ̀ pé ibi tá a tajà sí gan affect àwọn local producers wa, àwọn tó ń produce orí yẹn. Tó bá jẹ́ pé ibi tí wọ́n tà sí ó wà tí wọ́n fi reform ẹ̀ tí ó padà di gidi nílẹ̀ wa ń bì, owó táwọn náà mọ̀ tà yóò mọ̀ gbé wọn sí, then production rẹ̀ náà tún high.
Yóò gbé wọn sí. Tún high.
So wọ́n lè fi lé ọmọ lọ́wọ́ because tó bá yà ní ròrì mọ́ o. Yes, tó bá yà ní ròrì mọ́, torí pé àwọn tó ń produce ẹ̀ yẹn, tí ó bá jẹ́ pé ó ti di normal kinní tó tí nǹkan wọlé dáadáa, àwọn ọmọ wọ́n jogún ẹ̀ látọwọ́ wọn. Ṣùgbọ́n tá a bá ti localize ẹ̀ ń bí, tá a fojú pé kò ní túmọ̀ sí, táwọn ìyá tó ń produce ẹ̀ náà bá ti kú, ọlọ náà nù yẹn. Bẹ́ẹ̀ náà ni ti rú.
Tẹ bá fi ọṣẹ dúdú wẹ̀ lé tẹ̀sùbẹ̀ tún táwọn ìbá wẹ̀, wọ́n lò lóògùn ni.
Bẹ́ẹ̀ ni.
Sábúwẹ̀ lẹ́yìn sọ abúwẹ̀.
Abuwẹ̀ ẹ̀ ṣe abuwẹ̀.
Wọ́n lò lóògùn ni.
Ẹ̀ wọ́n lò lóògùn nìyẹn.
Ẹnìkan dẹ̀ mú, wọ́n dẹ̀ sọ dúdú osùn, wọ́n reform ẹ̀, ṣe understand? Wọ́n refine ẹ̀, wọ́n dẹ̀ ṣe, wọ́n repackage ẹ̀. If you go to foreign countries, wọ́n lò dáadáa tán, refine ẹ̀ tán lò, but níbí yìí, àwa gan mọ́ fẹnu bà nǹkan jẹ́.
Bàbá, tí ara tí a bá fẹsẹ̀ rọ ní London, àbára àbẹ́ ní kọ́wọ́ kàtá, ẹ̀yin ará London tí bá parọ́ ẹja mi o ní kàtá, ẹ̀rọ àríkẹ́ ni.
Àwa gangan.
Ah, láti ra
Wọ́n ra ló ń bì ní.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Wọ́n lè tó gbóná tó bá ń bẹ̀.
Ẹ̀rọ àríkẹ́ ni.
Láti ra gbìjì.
Ẹ̀ ní ọ̀nà London wọn nírú ẹ̀.
Ẹ ti polówó o.
Ìyá wa dáadáa ni ìyá wa ni ìyá wa lẹ̀rọ àríkẹ́, ìyá wa ni mọ̀mọ́ mọ̀ sí wa ni ìyá wa ni.
Àrò àbíkẹ́ náà, ẹ̀rọ sáà gbogbo tó wà ń bẹ̀.
Ẹ ti àlò tàríkẹ́.
Àríkẹ́ ni.
Ọmọlúwàbí ni ìyá dáadáa ni ìyá wọn.
Wọ́n ń lò lọ.
Mo gbọ́ báyìí, ẹ̀ẹ́dẹ́gì kékeré ẹ junú omi kó fàṣímú wà òkè sí kó fi ra mú ẹ. Ẹ̀rọ àríkẹ́ lélẹ́yìí, wọ́n bá tẹnu kótó lóní àwọn bá bọ́ sí mi lẹ́nu, wọ́n bá di ẹ̀rọ àríkẹ́ ni ẹ máa lò. Mo ní àní lọ́dọ̀nù.
Gbogbo ọmọ Ìbàdàn nílé lóko lẹ́yìn odi, àjọ̀dún ọ̀sẹ̀ Ìbàdàn wọlé.
Gbogbo Ìbàdàn ẹ̀dúpẹ́ o fúnlẹ̀ bàbá.
Ọ̀sẹ̀ Ìbàdàn ọdún 2025 á pinmirin hẹ̀rẹ̀ǹtẹ̀ yàtọ̀. Ìdí ẹ̀ nìyí tí ẹgbẹ́ àgbáríjọpọ̀ gbogbo ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn, Central Council of Ibadan Indigenes, lábẹ́ ààrẹ Amòfin Suleiman Ajeniyi Ajẹ́wọlé ṣe ń kéde pé Thursday, ọjọ́ 8 oṣù karùn-ún ọdún yìí làjọ̀dún ọ̀sẹ̀ Ìbàdàn ọdún yìí ó bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ètò tá a ti pìyàmọ́lẹ̀ fódìdí ọ̀sẹ̀ kan títí dọjọ́ àṣekágbá Sátidé ọjọ́ 17 oṣù karùn-ún, ìyẹn ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Òkè Àdó ńbàdàn, níbi táwọn gbajúgbajà àwọn ọmọ bíbí Ìbàdàn tó ń kọ fújì ó ti máa kọlù sí wa ń bàdí. Àlejò pàtàkì ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Abíọ́dún Mákindé. Lára àwọn táfàmì ẹ̀yẹ dálọ́lájọ́ náà ni gómìnà ìpínlẹ̀ Bayelsa, Sẹ́nẹ́tọ̀ Duoye Diri, fún ìtọ́jú ńlá tó ń ṣe fáwọn ọmọ Ìbàdàn nípínlẹ̀ rẹ̀. Ìfiléde yìí ló ń wáyé látọwọ́ alága ìgbìmọ̀ ayẹyẹ, Olóyè Abíọ́lá Àlí. Àbẹ́ẹ̀gbọ́, ọ̀sẹ̀ Ìbàdàn 2025 ó máa lékè ńkà. Gbogbo ọmọ Ìbàdàn, ẹ wálé o. Olùkéde, Kọ́lá Olómìdé Alukoro, ló kọ gbogbo ìgbìmọ̀ atukọ̀ Central Council of Ibadan Indigenes.
Sarah needs a printer to study her lessons, and I also need one for my office. Sarah's teacher recommended the HP Smart Tank 615 printer to me. It's equipped with ink tanks that last a long time, so we can forget about buying ink cartridge. It's so easy to refill. All you need to do is buy the ink bottles and refill it yourself. Plus, it comes with 1 year warranty. Print, copy, and scan up to 8,000 color or 18,000 black pages. It's awesome. Get it today at all DreamWorks stores. Print your documents with the HP Smart Tank 615 printer for precise and vibrant prints. Call 0808 553 8331 or visit www.dreamworksdirect.com for more information.
Ẹ̀hẹ́n, kí ló ń sún ọpọ́n ìrẹsì jollof lọ sípele ìgbádùn tó ga? Ṣé tí wọ́n bá sè é pẹ̀lú Kóró Náà fún adùn tó kà màmá yẹn ni? Tàbí tẹ́ ẹ bá jẹ́ pẹ̀lú ojúlówó salad Nàìjíríà, èso cabbage, carrot, lettuce àtẹ̀wà oníkíndìnrín díẹ̀?
Ó ní láti jẹ́ méjèèjì. Ṣe jollof rice rẹ pẹ̀lú adùn Kóró Náà kí o wá jẹ́ pẹ̀lú ọ̀pọ̀ ẹ̀fọ́. Ó yá, jẹ́ kí ọ̀pọ̀ oúnjẹ rẹ gbé pẹ́ẹ́lí. Lónìí, jẹun tó dáa.
Mommy, Mommy, you want to watch YouTube?
Not my phone again. Every time YouTube, YouTube, YouTube.
But Mommy, you want to watch YouTube.
You want to watch YouTube? Not with my phone. Ah, go and watch TV.
But there's no YouTube on our TV.
That's before. With the new Airtel Smart Router, for just 25,000 naira, you can watch YouTube and more on any TV, even our own TV.
Really? Yay! Thank you, Mommy.
Oh, you're welcome.
Turn any TV into a smart TV with the Airtel Smart Router and watch Nollywood movies, football, and lots more on YouTube with unlimited data for 30 days. Airtel, a reason to imagine.
Agidigbo 88.7 FM.
Mínísítà fún ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Badaru, ó ní irinṣẹ́ tí àwọn ọmọ ológun ní ó ló dúró tán o. Wọ́n láwọn dúró tán. Ó ní irinṣẹ́ yẹn pọ̀ ju tàwọn Boko Haram lọ. Ẹ má máa sọ pé wọ́n ní irinṣẹ́, wọ́n ní irinṣẹ́, wọ́n ká bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ ṣẹ́gbọ́.
Mohammed.
Mohammed Badaru.
Èmi ò gbàgbọ́ pé wọ́n ní irinṣẹ́ tó dáa ju tàwọn Boko Haram lọ.
Ẹ sì lè mọ́ gbàgbọ́.
Ọtí ìgbà tí wọ́n bá tó lò, tó bá ṣe pé ìgbà tá a wá rí result lórí nǹkan tán lò, tí ò bá rí bẹ́ẹ̀, paper work, wọ́n kàn sọ̀rọ̀ ni.
Bọ̀ òun ló mọ irinṣẹ́ táwọn ní.
Wọ́n kàn fẹnu sọ̀rọ̀ Àwọn ni wọ́n ní láti ẹjọ́ tó yẹ pé wọ́n dẹ̀ ń destroy èèyàn ní Plateau, ní Taraba, l'Ondo State, tó fi dé Benue, tó fi dé Borno. Tó bá ṣe pé lóòótọ́ wọ́n bá gbà pé àwọn ní irinṣẹ́ yẹn, kí ló tọ́ deploy rẹ̀ láti lè jọ ẹ̀ láti lè fi face àwọn tẹ́ mọ̀ pé ó ń dàlú láàmú? Ẹ wo ìgbà kan wọ́n ra, mi ìrántí orúkọ, kì í ṣe drone, bíi Tucano or something tó ń ra Tucano ń tà nǹkan báyìí. Iṣẹ́ wo ni Tucano yẹn ti ṣe fún wa lórí ọ̀rọ̀ security láti ìgbà tó ti láwọn ra nǹkan ogun látàyè Jonathan Goodluck ni o, lórí baba Buhari ni o? Up to now, èmi ò tí ì rí gbogbo irinṣẹ́ tó ń rà yẹn, mi ì tí ì rí how effective ni wọ́n ṣe ní kò dá sí tension.
Bọ̀ báwo lẹ ṣe fẹ́ rí? Ṣé mọ̀ Ṣé mọ̀ pé according to the ethics of profession, I mean journalism, there is limitation to the report of security matters.
Bẹ́ẹ̀ni, tí a lè gbé, bẹ́ẹ̀ni.
Bóyá ni ò jẹ́ kí a sọ ọ̀pọ̀lọpọ̀ lórí afẹ́fẹ́, bóyá wọ́n ti ṣiṣẹ́ gan.
Because Tucano yẹn kò gbọ́dọ̀ mọ́ ṣiṣẹ́ tá a dúró owó tí wọ́n fi rà àti bá a ṣe pọ́nlé.
Níbo àwọn tí ń kú yìí pọ̀, àwọn tó ń kú yìí pọ̀.
Tó bá yẹ pé
Nearly every day ní paper report yẹn wọ́n tán pa. Ẹnìkan sọ níjọ́ ni pé over, mi mọ̀ bóyá rọ́ ni senator yẹn sọ, over 4,000 ló pọ̀, sorry, over 2,000 ló ti kú London administration yìí nìkan bí 2023 25.
Somebody says weapon without strategy is nothing.
Kò ní túmọ̀.
Do you agree, sir?
Kò ní túmọ̀.
Bẹ́ẹ̀ ni. Sẹ́mi pé tẹ́ ẹ̀ bá ní strategy, tẹ̀ ní weapon, weapon ò lè dá ṣiṣẹ́. Ọpọlọ lẹ́ẹ̀ fi lo weapon Láìpẹ́ yìí, news kan jáde, ẹ̀rù sì bà mí, tí wọ́n ní àná náà mo ka news yẹn, tí wọ́n láwọn Boko Haram ti ń lo drones.
Lẹ́ẹ̀ fi lo weapon yẹn.
Yà, wọ́n náà ti ra kíní tó Ẹ wọ́n sọ.
Wọ́n ti ra drones. Ẹ̀rù bà mí kọ́ síbi tí wọ́n bá ọ̀rọ̀ wọn dé yẹn. Ta ló ń finance Boko Haram? Òun sọ pé wọ́n ní weapon tó ju ti àwọn ọ̀tá lọ. Ẹ mú ẹ̀rí wá fún wa.
Láti mọ̀.
Tẹ́ ẹ bá ní wọ́n tó ju àwọn ọ̀tá lọ, kí ló fà á tẹ́ ẹ fi lọ́n fi weapon tẹ́ ẹ ní tẹ́ lọ fi ń kọlu àwọn tó ń ṣe àjọyọ̀ ọdún ní north? Tẹ́ ló ṣèèṣì ni?
Ó ṣèṣì ni.
Tẹ́ sì fi rún wọn dànù.
That's human error.
Human error tí èsẹ̀ kan, tí èsẹ̀ méjì.
Wọ́n test ẹ̀ wò.
Wọ́n test ẹ̀ wò lára àwọn tó ń sọdún ni. Now, weapon tẹ ní tẹ ló kó strong. Now, kí ni ẹ̀rí kí ni pé?
I want to disagree, sir. Bóò ni Boko Haram ó ṣe ní drone?
Ah, Wọ́n ti ní
Wọ́n ti ní.
They have so many drones.
drone.
Wọ́n ti ní, wọ́n ti ní.
Wọ́n ti ní drone.
Weapon ti pọ̀ sí.
So Ṣẹ́rí Boko Haram àti àwọn bandits, wọ́n ní drones tó ń lò gan.
Wọ́n ti fúnlẹ̀ dà.
Wọ́n tí Badaru sọ ni pé àwọn ní sophisticated one tó ju ti àwọn Boko Haram lọ, but he agreed to something tó jẹ́ pé ó yẹ ká look into. Nítorí agree sí, apart from strategy, ó ní pé within their confine, wípé àwọn army ọ̀tá wà láàrin wọn tó ń fún wọn ní information. Ẹ wọ àwọn captains tán pa lẹ́jọ́ mẹ́ta yìí, tó yẹ pé they were on a mission, wọ́n dẹ̀ ambush wọn, wọ́n dẹ̀ pa wọ́n. Ẹ wọ àwọn barracks wọn tán lọ ń bá, tó yẹ pé wọ́n dẹ̀ ambush wọn ní barracks wọn. Ṣé wọn ní equipment ni?
Àná tó lọ ká àwọn Kaduna.
Wọ́n gbọ́ kọ́kọ́, I mean, ṣé wọ́n ní equipment ni? Wọ́n ní equipment, but wọ́n lọ́mọ ní writing, wọ́n lọ́mọ ọ̀mọ̀wé yẹ́ ló ní writing.
Ìkọkúkọ náà ní èkó.
Ìkọ́kúkọ náà ní ẹ̀kọ́. So by the time you now look at issue tí ó wà on ground, tó yẹ pé àwọn Boko Haram ṣe ń gbọ́ repentant Boko Haram, ẹ̀ ń gbà wọ́n sí army, ẹ̀ ń recruit wọn, the philosophy ìtàn ní agbárí wọn is still there. You cannot reprogram their lives.
They are pretenders.
They are pretenders. Gbogbo nǹkan tó máa ṣe pátápátá, wọ́n sì ní loyalty síbi tó ti ń bọ̀. The ideology they hold, ó sì wà bẹ́ẹ̀ pẹ̀lú àwọn Boko Haram.
So mode máa
Ẹ wá ní wọ́n ẹ wá ní repentant. So by the time you are moving, wọ́n ti fún wọn lọ́wọ́ pé ibi tó ń lọ rèé o. Number two ni pé the equipment you bought for them is harmless in the hand of traitors. They cannot they will use it against you. So what are they talking about? Another thing ó ní pé these people are wọ́n within gangan, the enemy within ó greater ju enemy tó wà níta lọ. So when you look at the enemy within, it starts from àwọn olóń sponsor wọn. Ìgbà kan náà dárúkọ àwọn senators kan tẹ́lẹ̀ sponsor. What did you get out of it?
Wọ́n finance
What did you get out of it?
Eléyìí tí Erdogan sọ.
Ìgbà kan náà dárúkọ àwọn tó jẹ́ senators, tó jẹ́ reps tí wọ́n ń support Boko Haram. Who are the financiers of these people? Where do they come from? And if you look at what is happening in Burkina Faso now, tó yẹ pé wọ́n lọ attack àwọn Cameroonians nípa wọn pẹ̀lú sophisticated equipment, ibi ìran wọ́ bọ̀. We have a porous border, and ẹ̀ dẹ̀ mọ̀ pé esprit de corps tó máa ń sọ yẹn kọ́ ẹ̀ kíní ó wà láàrin àwọn Fulanis and some of these bandits, tó yẹ pé tó máa ti sọ èdè wọn, they will take it and then wọ́n believe pé ara wọn ni. So this so-called compromise is there, complicity yẹn wà bẹ́ẹ̀. So people are moving into the country every day without being checked. That's number one. Number two, ó ní pé some of the governors, ṣé n gbọ́n tí mo sọ fún yín, they are not taking security seriously despite all the allocations they were getting.
Security vote.
And that is why security vote. So what are they using it for? Kí ló ń lò fún? Are they incorporating vigilantes? Are they incorporating, even though wọ́n tún argue pé àwọn vigilante tẹ̀ ẹ sọ yìí, imagine kẹ́ni káwọn tẹ̀kún lọ kojú àwọn bandit Tinubu tí wọ́n gbé ọta àbọ̀n tó fi ń pò kété dání. Ṣé àwọn ọ̀dẹ́sán mélòó lẹ fẹ́ náà lóńdè? Ebe tẹ bá súnmọ́ lẹ́nà lóńdè lẹ́nà ní kinní kan tá gbé ọta ìbọn òkété, ìbọn ìgalà tá gbé dání ká lọ kojú àwọn tó yẹ pé máa ṣe kùkùkùkù kàkàkàkàkà ní á rí i pé wọ́n fẹ́ fẹ̀mí wọn wéwu ni. So unless they wọ́n legislate, we are federated states, unless there is a legislation that state policing can start. Gbogbo meeting tó ṣe pọ̀ mention state policing.
Ọ̀gá, honourable speaker.
Wọ́n mention.
Wọ́n ti ṣe summit.
Summit nìyẹn, wọ́n mention state policing.
Ẹ máa gbọ́, nínú summit yìí, ó dàbí wọ́n fẹ́ wo Wọ́n fẹ́ wo olùsẹ̀ torí tẹ́ bá wo àwọn recommend àwọn kìíní.
Ó dàbí kọ́ la fẹ́ sọ fẹ́ mi. Gbogbo meeting, serious meeting láti join táwọn senate gbogbo meet, none of them mention state security.
Point of discussion wọn fẹ́ ṣe Àwọn yẹn ò lè fún wa ní nǹkan tó nítumọ̀.
Àwọn náà wọ́n fẹ́ ṣe lé náà.
No, irọ́.
Àwọn náà fẹ́ ṣe summit.
Irọ́, Àwọn ilé, àwọn non stake, àwọn stakeholders ni wọ́n fẹ́ ṣe báyìí. Àwọn
Ṣèbí seventh assembly, ṣèbí wọ́n ṣe summit.
Àìmọye summit ẹ ṣe.
Recommendation.
Kò sí assembly tí ò ṣe, kò sí assembly tí ò ṣe summit.
Ẹ wò àwọn yẹn ò
What came out of it?
Àwọn recommendation bẹ̀, wọ́n ò ṣe mú láàrin ẹ̀ kí wọ́n lò kó implement ẹ̀.
Ṣe pé nínú kẹtẹ́ làwọn
Ẹ máa gbọ́.
Yes.
ṣe sí nínú kẹtẹ́ làwọn ṣe sí, wọ́n làwọn máa yẹ confa 2014.
Fẹ́mi. Oh.
Wọ́n làwọn máa yẹ wò, then with other things tó ń lọ sí, ṣé báwọn sọ yín ká àwọn ayáko náà fẹ́ meet báyìí?
Ẹ mọ̀ gbọ́, ajá kan ń pa àwọn adìẹ Ajá kan ń pa àwọn adìẹ ládùúgbò pátápátá.
Àwọn ní.
Ajá àdìgbò olúgbò.
Ajá àdúgbò. Gbogbo Gbogbo ọmọ ẹ̀ tó lajá òun o.
Orí rẹ̀ ò pé.
Ẹ̀bọ̀n wọn ò ní lè pè
Máa gbọ́, gbogbo ọmọ ẹ̀ tó lajá òun o, ṣàgbọ́, wọ́n wá pe ìpàdé ní àdúgbò pé ẹ, àwọn ajá tó ń pa àwọn èèyàn, kí ẹja ṣèwádìí ajá tó ń pa àwọn èèyàn, ẹ bó láti wá ṣe báyìí nísìn, ẹni tó lajá náà sì wà láàrin wọn. Ọ̀nà àwọn làwọn tó sọ pé ẹ báwo láti wá ṣe, kò sẹ́ni tó lè méṣẹ̀ pé ajá alágbájá ni o.
Ajá rẹ ni
Problem ta ní nílùú, hypocrisy ni.
Hypocrisy.
Hypocrisy. We cannot mention, call a spade a spade. Àwọn wo ló ń pààyàn? Àwọn wo ló ń gbalẹ̀ wọn? Àwọn wo ni occupationist?
Àwọn Fúlàní.
Àwọn ló ń dáràn? Àwọn ló ń bà nǹkan jẹ́? We cannot mention it.
Àwọn wo ló Àwọn wo ló dẹ̀ sponsor wọn?
And in profiling, in strategic profiling, forensic profiling, àwọn kan kọ̀ bẹ́ẹ̀ pé what is the crime? Ẹ sọ pé wọ́n pa adìẹ ni.
Àwọn wo ló liable láti lè ṣerú
Ṣé ń gbọ́? Kí ló pa adìẹ? Ajá ni. Ajá abo ló pa adìẹ? Ajá bíi Ajá ẹni ajá rè.
Ta ló ní?
So you make, there's no way you won't mention names.
Àbí àìmọ́kọ alájà kápá jẹ wọ́n sí ni.
Kò yé mi o, but nílùú yìí, hypocrisy, we are all hypocrites. Gbogbo àwọn leaders yẹn, mi mọ tó ń dààmú ayé wọn. They can't mention names, they can't say pé àwọn èèyàn báyìí báyìí òní tó ń pààyàn kiri o. Ní Benue, àwọn ló ń pààyàn. Màtàwálè sọ náà, ó ní wọ́n kọ́kọ́ náà militants wá, wọ́n destroy ìlú ẹ̀, wọ́n fi bọ́ pa gbogbo wọn. Tó bá ṣe tán, àwọn darandaran wọlé wá. He said it in Benue, in Plateau, everywhere, in Òkè Ògùn. Àwọn ló ń pààyàn, àwọn ló ń gbalẹ̀.
Ondo.
We will not mention names. Àwọn sẹ́pà ṣe security vote. Ẹ jẹ́ kí alájà sọ fájà ẹ̀.
Yìí tí wọ́n fẹ́
Enough is enough.
Kálájọ́ méjì èso.
Kájá méjì èso.
Ìta fẹ́ ṣe ń summit
The people like Atiku should speak. People like El-Rufai should speak.
Ajá kan.
They should call their dogs to order.
Ní táwọn no ah.
Kí ló ń sọ yìí?
Tọwọ́ kó oúnjẹ ló ń jẹjẹ, ẹni tó wá ní ẹni tí ó ń kó ẹran rẹ̀ jẹ, ó bá lọ bá ẹni tó lajá, kò wá lè fèsì ẹni tó lajá, ó wá rìn káàkiri ilé ni pé Ẹni jùlọ ni.
Ẹni ẹ jù lọ nù.
Ó wá ń fún un lẹ̀ pé Ajá òun ó dòkú o, òun á fún un lẹ̀ ni o.
Sáwọn kìíní jù wá lọ ni.
Ìgbà tó wá lọ tán, alájá wá sọ fún àwọn àdúgbò pé ẹ̀rí tí ò lè wá dojúkọ mi, ó bẹ̀rù mi ni.
Ẹ ó dà pé bó ṣe rí Nàìjíríà náà nù. Ọ̀dọ̀ yín yẹn
Ó bẹ̀rù mi ni, ó bẹ̀rù mi ni.
Yes, bó ṣe rí.
Igbó sì wá yá, òun ó sì ṣe nǹkan tó ṣe, ó sì wọ́n mọ́jèlé síbi ẹran. Àwọn ajá sì ń kú tẹ̀léra wọn, ó sì kú tẹ̀léra wọn. Ọlọ́run á kó ìyá àwọn ajá ń yọ tú. Ìfẹ́ mò ń sọ yìí o, òun ẹran náà ń wò náà jẹ, nítorí pé àwọn ọmọ ẹ̀ ti sùn mọ́, àwọn ọmọ ń ké mọ́ ìyá wọn pé màmá, ẹ fi bí ilẹ̀ fún wa. Ó wá sún mẹ́yìn ìgbà táwọn ajá wọn á wọ́kú, alájà wọn á bọ́ tẹ̀síwọ́n, alájà wọn á bọ́ ta pé òun mọ̀ pé lápẹ́tẹ́ wọn á lérí ń bí ipe ó fa ọ̀pọ̀ àwọn ajá òun dànù.
Kí ló ṣe fún ẹ tó pàjá?
Ó wá pe àwọn chairman àdúgbò
Good.
pé lápẹ́tẹ́ ló fi mọ́jèlé sí ara tó pàjá àwọn.
Ajá ti jẹ́ free ranger.
Àgbàlagbà kan wá dàn pé Igbó wa sọ fún yín jọ sí.
Ṣé bọ́ ló bẹ̀rù yín ni?
Pé kó bẹ̀rù yín ni.
Sóúnjẹ rẹ ló fi májèlé sí ebóúnjẹ rẹ ni.
Oúnjẹ rẹ ni.
Ta lẹ̀yin wá bẹ̀rù? Ẹ̀yin leaders ẹ̀, ta lẹ bẹ̀rù?
Ní táwa Fúlàní, abẹ̀rù Fúlàní.
Ta ló bẹ̀rù, Fẹ́mi?
Èyí tó sì ṣẹlẹ̀ láfi bẹ̀rù Fúlàní ni Ẹ̀dógàn wa ṣe rántí, ó dẹ̀ ní school 15 kan wà tán ti ń breed àwọn terrorist. Buhari kan fi rẹ́rìn ni tí wọ́n
Ẹ̀ẹ́dọ́gbọ̀n ẹ̀ sọ ibi tó ti wá. Turkey.
Turkey ló ti wá.
President But nínú ọ̀rọ̀ tí Ọmọlólú sọ yìí, ẹ yìí má yìí kó ṣe pé alájà yẹn, nǹkan ọrọ̀ ajé rẹ̀ nìyẹn.
Kọ́ máa sọ dáadáa káwọn ọgbọ́n. Ọrọ̀ ajé ẹ̀ ní kò mọ jẹ̀rẹ̀ kiri.
No, ẹ irọ́, ẹ get mi.
Free ranging, free ranging.
Ẹ dúró, ẹ Irọ́, ẹ tí Irọ́, ẹ tí get mi.
Don't be an advocate of devil láàárọ̀ yìí o.
Tí ọba ṣe ó change ó kọ.
Ọrọ̀ ajé rẹ̀.
Ẹ gbọ́, òun ò ní nǹkan míì tí ń jẹ o.
Àfi ajá yẹn.
Àwọn ajá yẹn Ẹni náà ṣe ti bọ́ sí i, wọ́n dẹ̀ ti pa gbọ́.
Ó ń ta àwọn ajá nínú.
Kí ni yóò wá máa jẹ? Kí ni iṣẹ́ wo ni yóò máa ṣe?
Ìbéèrè tàwa náà wá ni pé ẹran tí ajá ń lọ jẹ, ó ní ẹ̀ńtọ́ lẹ́ran náà ń ta tí fi ń tọ́jú àwọn ọmọ tiẹ̀ náà.
Òní kan mi tó náà jẹ jẹran lọ. Wọn adájọ́ rẹ adájọ́ náà.
Irọ́ ẹ̀.
Ó lè lò fún màlúù o, ó lè lò ó wá wá, ó lè lò lórí màlúù tó bá wù ọ́ o.
Ẹ náà ni mo lọ.
Ó dáko ẹ̀gẹ́ éka 3.
Màlúù sì wá.
Màlúù sì wà, ó dẹ̀ jẹ ẹ̀gẹ́.
Ó dẹ̀ jẹ. Àwọn ECN dẹ̀ gbé bọ́njọ́ ni wọ́n dẹ̀ yin 46 màlúù pa. Ṣé
Ẹ wá lọ dáná sùn lù wọn torí pọ́n lè 46 màlúù pa.
Màlúù wọ́n dẹ̀ yin pa.
Onímọ̀lúù wa ló ń pa àwọn èèyàn. Onímọ̀lúù prefer ẹ̀mí èèyàn ju màlúù lọ.
Ẹ màlúù tọ̀hún náà.
Ah, bóyá kí n tiẹ̀ fi tó ṣẹlẹ̀ ń dùn hàn yín pẹ̀lú tẹ́ ẹ tiẹ̀ sọ yìí. Rálá tí ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ, rálá tí ó gbé jáde nísìnyí.
So èmi kàn wò ó pé ṣe pé mainstay economy wọn.
Mainstay economy wọn ni màlúù ẹ̀, mainstay economy àwọn agric nǹkan. Who is the passive actor and the active actor?
Ẹgbẹ́ gbọ́.
Onímọ̀lù.
Ẹ olólùwà bá ẹni tó tọ́ àgbẹ̀.
Ẹ bọ̀ tí wọ́n bá fẹ́ report inú paper, wọ́n ní farmer herders clash.
That's a òyìnbó burúkú pátápátá ni.
Wọ́n ní farmer
Because you have to call it herders farmer clash ni. Herders oní active, farmers oní passive.
Passive, àwọn wà ní gbé bẹ́ẹ̀ yẹn tí
Ní Ìdó.
Media gan ní problem. Media ní problem. The use of semantics, grammar and semantics.
Ẹ̀yin lẹ́ka jinlẹ̀.
Problem ni.
Iṣẹ́ ìpè káwọn kan kà.
How can you say farmer herders clash?
Nǹkan táwọn sọ
Is herders ṣe ń gbọ́, kò tí ẹ ṣe clash gan, herders attack on farmers.
Ẹ but
Ẹ máa wo díẹ̀ díẹ̀, mo á padà fi mí hàn yín o. Ah,
Wọ́n ṣàyẹn ládàá nìyẹn nídòó nìyẹn o.
Ẹ, mò ń bọ̀ tí ì ṣe tán, ẹ tí ì rí nǹkan kan, ẹ kúkú mọ̀ pé.
Ìdó ọ̀dọ̀ yín bì nìyẹn.
Bẹ́ẹ̀ mi ò bá rí mi ìwí.
Yóò dọ̀ wọn ni.
Ìdó pé ìfún ẹran ní àgbẹ̀.
Ẹ gbá bá ti ṣe sọ, mo gbọ́dọ̀ pé yóò sọ.
À nígbà wo lélẹ̀ pépà ò gbé.
Ẹ pépà ò gbé, Oríyọmí ló gbé tó wà ń bẹ̀ yẹn, ẹ bá ń wá jáde.
Aṣọ Sunday.
Ẹ tó ṣe é lò ní ẹ bá ń lò.
Ok.
Torí gbogbo fọ́tò yẹn ò ṣe é fi hàn.
Ibi ẹsẹ̀ yẹn nìkan ti tó.
Very gory. Ẹ mọ̀ tiẹ̀ ló bí ẹsẹ̀ ibi tí wọ́n ti wé nǹkan mọ́, tí wọ́n ti ń wé nǹkan mọ́ lọ́wọ́.
Sẹ́ni yẹn yé ni.
Ẹ ó tiẹ̀ tún wá terrible lánàá, gbogbo ibi tí wọ́n rán yẹn tún bẹ́ padà, so ó ti gba Ó ti gba ẹ̀jẹ̀ bíi pint 8 báyìí.
Wọ́n tún wá tún rán. Nítorí pé wọ́n sì lọ bá wọn nínú oko.
Wọ́n ń gbin àgbàdo, wọ́n sì da màálù lọ bá wọn bẹ̀ ní Dòǹbí. Àwọn Fúlàní ẹ̀yìn wá gbé ojú àti ojú ó rí gbà ń ṣiṣẹ́ ń bí kí ló dé tó da màálù wá bí kó bá wo táwọn ṣe jẹ́. Màálù yẹn sì ń fi ẹsẹ̀ wọ àgbàdo tí wọ́n ń gbìn jáde, wọ́n sì ń wá nǹkan jẹ ní tiwọn. Lẹ́yìn tó dá ló bá ní pé bí ìjẹ́lẹ̀ bàbá rẹ̀, Fúlàní ló sọ bẹ́ẹ̀.
Sí ẹni tí ó ń gbé.
Ọmọ lọ́ra, ọmọ lọ́ra àbí àfijó.
Ó ń gbé gbàdo sí.
Òun ló ń gbé gbàdo sí Ìdó níbí.
Ó wá ń bi pé ṣé.
Ẹni Fúlàní yẹn wá sọ pé ṣé ibi jẹ́lẹ̀ bàbá rẹ̀.
Ok, mo mọ̀ pé lọ́ra ló ti.
Pé ṣé ibi jẹ́lẹ̀ bàbá rẹ̀. So ìyẹn wá ní pé ah, irú àdàdà wo nìyẹn kọ́ ọ wá láti bí o ti wá lọ́kọ́ mọ́ sọ fún mi ọmọ Yorùbá pé ṣé ibi jẹ́lẹ̀ bàbá mi níbi tá a ti ń dáko, tó bá tiẹ̀ fẹ́ dẹran jẹ sóòrí ibi tí wọ́n ti dáko kọ́ dẹran yẹn lọ́bẹ̀ ni. Bí yẹn ṣe lé màálù kúrò níbi oko wọn báyìí, bí ó ṣe ń lé wọn, bó ṣe fàdáyọ sí nìyẹn. Ó wá gé ní ẹsẹ̀ tẹ́ kọ́kọ́ rí yẹn, ẹsẹ̀ yẹn ló gé. Bó ṣe wá gé ẹsẹ̀ yẹn, ẹnì wá kígbe orókó, ẹgbàá mi ò, ìkejì ẹ̀ tí ń bọ̀. Bó ti lọ bá wọn bí ẹsẹ̀ ìyẹn yọ, ó ṣubú bóyá kókó kọ lẹ́sẹ̀, ó wá fẹ́ gé lórí mọ́lẹ̀ níbi ọwọ́ tẹ́ rí yẹn tó fi gbé, tó fi blọ́ọ̀kì orí ẹ̀, tó sà gidi gan, ó sà gidi gan.
Ẹni yẹn wọ́n ń kọ́, ṣé wọ́n ti mú fún Fúlàní?
Ẹ a ti mú méjì nínú wọn, wọ́n sì wà lágọ̀ọ́ ọlọ́pàá. Wọ́n wà ní Ìyàgànkù báyìí.
Gbogbo ẹ̀ ti
Ọpẹ́ adúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn Operation Burst.
Ó ti
Àwọn ni ọ̀jẹ̀ kan sá àwọn boys méjèèjì yẹn pa sínú oko. Fortunately for them, Operation Burst ń kọjá long time yẹn, wọ́n ṣe bọ́ bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n arrest àwọn Fúlàní yẹn, wọ́n dẹ̀ kó àwọn guys yẹn náà. So ẹ wò, ẹ ǹdẹ̀ ń rí lórí ìwòran yẹn.
Afẹ́gbà afẹ́rígbà tó máa gbé wọn lọ sí court. À ń retí.
Àbújá ni wọ́n lọ.
Ọwọ́
Àbújá wọ́n lọ.
Àbújá ni wọ́n lọ.
Wàhálà tó wá wà.
Àbújá wọ́n lọ.
Àbújá ni Àbújá ni wọ́n lọ.
Wọ́n ò lọ Àbújá o. Ah, Àbújá báwo?
Àbújá lọ. Àbújá ni wọ́n máa Àbújá wọ́n lọ.
Wọn ò lọ Àbújá o.
Àbújá ò ní jurisdiction lórí wọn. Àbújá ò ní jurisdiction lórí wọn.
Ní láti Ìrọ̀mì wọ́n kún ọ lọ Àbújá. Ìdóbì ní òwà Ìdó tún jí, ó súnmọ́ Àbújá fa 7 hours láti Ìbàdàn sí Àbújá. Gbà mélòó kó dé? Ṣé ó play ọ̀dọ̀ yìí ti ṣiṣẹ́? Airport ọ̀dọ̀.
Àti ìparí.
Èkó wọn ti lọ wọ plane, Àbújá wọn lọ. Kápẹ́ ní bí wọ́n ṣe mú wọn, wọ́n ti wá nǹkan fún wọn lọ́dọ̀ wa ń bí. Ṣe gẹ́tì ẹ̀ kí ni àwọn ìbílẹ̀ tá a sọ lẹ́ẹ̀kan?
Ìbílẹ̀ wo la ń sọ̀rọ̀? À ń sọ̀rọ̀ dúdú oṣù.
Iná ní sọ.
À ń sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ òrí.
Tábà ti wá Africa Tábà ti wá Africa Magic fún ọ, tá ti
À ń sọ̀rọ̀ òrí.
À ń sọ̀rọ̀ kànáfùrù.
Ẹ tábà lo kànáfùrù fún ọ bí ìtàn ti wá fún ọ, ṣùgbọ́n tábà kọjá sọ́nà bẹ̀yẹn, màlúù mi wọn lọ gbà lọ Àbújá wọn lọ, wọ́n ti win.
Wọ́n ti win. Kò, wọ́n ti win ni.
O lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ pò wá sure of what you are saying.
Àwọn ti romida, wọ́n kó wọn láti bí wọ́n kó wọn lọ bẹ̀ ńgbà wọ́n kó wọn lọ tán tó lọ bá àwọn màmá yẹn nínú village.
They have to take them to the capital.
Ah, ok, ah, English tẹ́ ẹ sọ tó fi dàrú nìyẹn bá.
I don't understand. Kí ni ìyàtọ̀ láàrin tẹ́sán àti tẹ́yìn náà sọ báyìí?
English tẹ́ English tẹ́ ẹ sọ.
Ṣé yàtọ̀ ní?
Sàbújá kí capital.
Ó ti jẹ́rìí pé wọ́n ti win case, wọ́n ti win ẹ̀.
Ó túmọ̀ sí pé
Wọ́n ti win ẹ̀ nìyẹn.
Capital lẹ ti ń dájọ́ capital crime.
Àwọn nílẹ̀.
Ẹ, ọmọ yẹn correct pẹ̀lú nǹkan tó sọ.
Let me tell you something.
Ó fi ará fídíò yìí pé ṣé ilẹ̀ bàbá tiẹ̀
Ẹ mọ ẹ mọ mistake tẹ̀ ń ṣe, ẹ mọ mistake tẹ̀ ń ṣe. If you have this erroneous belief that
Pé tó bá ti kọjá
So why erroneous?
Nigeria Nigeria is a conquered state.
Of course, it's already
If you have
Conquered by who?
By Fulani.
Ah, bí wọ́n ṣe gbàgbọ́ nìyẹn.
If you have this erroneous belief that from the desert to the Atlantic, bàbá yín ló ní, then anything is expected.
Pé conquered Atlantic Ocean.
Ẹ mọ tó wá ṣẹlẹ̀.
Àwọn leaders wọ́n ti come out láti sọ fún ẹ pé they should stop that nonsense.
Ẹ wá mọ tó ṣẹlẹ̀ mo no.
Nobody has come out to say that.
Àwọn leader àwọn kan ti dé, mo wá ní fídíò mo ní fídíò
Àwọn leader yìí wo ló dìde?
Ẹ dákun, dúró.
Mo ní fídíò kan lọ́wọ́ tó ṣe pé mi expect kí northerners sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó kì í fún Sultan gan débi pé bọ́n ṣe ń pààyàn ní Sokoto ní kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí, ipe àwọn nídìí àti trace pé ṣé kìí ṣe pé ọmọ àlè làwọn máa ń pe irú àwọn bánsá ló pè pé ṣe ṣe pé àwọn bánsá láàrin àwọn ó ti wọlé. Ó tó 1 hour tí máa yẹn fi sọ̀rọ̀. Somebody send the video to me. I think I'm going to send it to you. So tá a bá lè lọ bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ pé we can conquer them.
Àwọn ọ̀dọ́ Fúlàní kan táwọn ní orí ọ̀fẹ́ àti lọ sí iléèwé, wọ́n kóra àwọn jọ, wọ́n lọ bá Shehu Sani. Shehu Sani wá pè wọ́n jókòó, ó wá ń sọ fún wọn, ó ní ẹ̀yin kàwé, ojú yín là, ṣùgbọ́n ẹ má jẹ́ ká ẹ má tanra yín. Gbogbo nǹkan táwọn ọmọ ìyá yín ṣe àtọmọ ìyá wa lọ́rọ̀ pé Fúlàní náà ní Shehu Sani. Ó ní apààyàn ní Fúlàní, ó sọ fún wọn.
No, àwọn ẹran darandaran ni o, kò ń ṣe Fúlàní gbogbo.
No, Shehu Sani ló pè wọ́n.
Shehu Sani ló pè wọ́n bẹ́ẹ̀.
One party.
Ó ní gbọ́dọ̀ ṣe yan nísìnyí tí wàá bá òun.
Ó ní apá ní some people ṣẹpẹ́ tó ti pa criminals ni.
Ẹ tó bá ti pààyàn.
Criminal ni.
Bẹ́ẹ̀ni. Tó bá ti fìdí ẹ̀ múlẹ̀, criminal tó bá pààyàn, tó bá fìdí ẹ̀ múlẹ̀ nílé ẹjọ́.
Yorùbá lè pààyàn kó jẹ́ criminal. Haúsá lè pààyàn kó jẹ́ criminal. Igbo lè pààyàn tó fìdí ẹ̀ múlẹ̀ kó jẹ́ criminal.
Haúsá ìpààyàn.
So okay, that is so anybody tó bá ti pààyàn, wherever you come from, you are a criminal and you must be treated like a criminal.
Hausa
But when some people are not treated like criminals while others are treated like criminals, that is where the problem is.
Mo rò bẹ́ẹ̀ tí líìsì sí Fúlàní yẹn sọ.
Court Court stop
nìyẹn.
Pé
PDP local government congress in Ekiti State. Ẹ jẹ́ kó pọ̀, kálukú mi tó bá fẹ́ múnú yín kí kásìmọ̀ bá ti àlọ́, àwọn aráàlú fẹ́ pè ẹ ní ìṣẹ́jú 3.
Ti Èkìtì àkọ́kọ́.
One party state, Jonathan warns against backdoor manipulations. 21.
Kí ló gbà wọ́n débẹ̀ nígbà tó bá sọjọ́ wà ń bẹ̀? Kí ló
Àwọn náà ṣe bẹ́ẹ̀ náà.
What is he talking about? Ìyẹn múra fún 2027 ló fi ń sọ ogun tó sọ.
Ìyẹn Jonathan.
Ẹ̀gbọ́n múra 2027.
Nínú ẹgbẹ́ òṣèlú o.
Ah, tí
Coalition.
Coalition ẹ, Àtìkú máa lò wọ́n lọ coalition mọ́.
Àtìkú ò ṣe ní.
Ó ní PDP lówó dúró sí o.
Ẹ ó ní PDP lówó ti wà tó fi lọ join coalition.
Kí ló ní back door fún?
Ó likely kan gbé Jonathan.
Ọwọ́ kò ní back door.
Ó likely kan gbé Jonathan wá.
21 out of 24 reps defection joined APC since July. Ah ah, ó ga o.
Wọ́n ríṣẹ́ rere ẹ̀ ni.
Senate passes two tax reform bills.
Àbíṣẹ́ rere náà.
Wọ́n ti retain VAT, company tax 7.5%, 30%. Òye wa.
Àwọn pásítọ̀ wọn ṣàlàyé yẹn ṣe rí bí tèmi yẹn. Ẹ jẹ́ mi o, PDP ti kú lẹ́kìtì.
Lẹ́kìtì náà.
Látijọ́ tí Fáyọ̀ṣe ti sọ pé àwọn wà lẹ́yìn Oyèbánjí for second term. Permit me, ní the first election tán ṣe ní last kínní, wọ́n gbé man kan sílẹ̀, ó dà pé from Ìfọ̀n, sorry, Ẹ̀fọ̀n Alàyè ni man yẹn ti wá. Wọ́n mọ̀ pé man yẹn weak politically, kò sí structure. Wìdí ò pé yóò lè lo structure Fáyọ̀ṣe, àti Fáyọ̀ṣe gan structure rẹ̀ ti lọ bòmí. So lẹ́kìtì lẹ́nìí, mi ìmẹ́ni tó tún lè kọrin PDP lẹ́yìn Fáyọ̀ṣe. Mi sọ pé kò sẹ́lòmíì, Olújìmí wà ń bẹ̀ tó jẹ́ senator láti bẹ̀yẹn, ṣùgbọ́n wọ́n nírú fiat.
Is it not that àrùn tí ń ṣe PDP jẹ́ generational problem tó jẹ́ pé wọ́n èé sábà rí candidate gidi filẹ̀ lásìkò òbò?
Irọ́. Wọ́n tiẹ̀ No, wọ́n wọ́n tiẹ̀ ti ṣẹlẹ̀ sí Anambra ò ní kankan báyìí.
Ṣé ẹ mọ̀ pé PDP sábà rí candidate gidi lọ́pọ̀lọpọ̀.
Gidi filẹ̀.
Ṣé ẹ mọ̀ pé ìgbà kan náà, èèyàn kan wà lẹ́kìtì tó jẹ́ pé tí PDP bá lò.
Ó common. Òun lẹ kiri lẹ́ǹgọ̀ Ṣẹ́gun Òní.
Òní.
Kì í ṣe pé wọn ò mọ̀ pé tí Ṣẹ́gun Òní bá gbà á. Ṣùgbọ́n PDP gan ló ṣe Ṣẹ́gun Òní tí ò fi ráyè gba ticket ń gbà.
Ó sì lọ
Wọ́n ti mọ̀ pé Ṣẹ́gun Òní lẹ́nu, ó ní structure.
Ó lẹ́nu. Àwọn èèyàn Aráàlú sọ fún ọ pé ẹgbẹ́ Ṣẹ́gun Òní lẹ̀.
Aráàlú tún mọ̀ béèrè ẹ̀ tán fẹ́.
Of course, aráàlú béèrè. Ṣé n pa lọ bí primary yẹn, wọ́n kọrin Ṣẹ́gun Òní wọ ibi tí wọ́n ti lọ ṣe primary ni.
Wọ́n lè dá aráàlú lóhùn.
Wọn dá lóhùn. Àwọn fáwọn ṣe gbé arákùnrin yẹn sílẹ̀. So lẹ́kìtì, tí ìbá ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, èmi ò mọ̀ pé PDP wà. Bí PDP national náà ni, kò sí PDP mọ́.
Kákúgbà pọ̀yọ́ State PDP dúró tán ló kù tó dúró tán, torí wọn a gbọ́ pé lọ́dọ̀ yín náà bó o ní ṣe ṣẹlẹ̀ lọ́dọ̀ yín.
Ẹ dákun, sí ẹ ní PDP bí?
Níbo?
Mò ń béèrè ni.
Ọ̀yọ́ State mọ́láwa yìí.
Bàbá yóò sì Ó sì
Ní Ọ̀ṣun State, gómìnà tó wà ń bẹ PDP ni. Ní Ọ̀yọ́ State, gómìnà tó wà ń bẹ PDP. Ṣé yastic tàbí òpẹ́ ní PDP?
Rárá o, ẹ kọ́kọ́ wo personality wọn, ẹ wo involvement wọn nínú ẹgbẹ́, ẹ wo charisma wọn.
Gbogbo òye lè jẹ́ wo candidate, ẹ jẹ́ wo ẹni tí ó gba ticket gba ilẹ̀ mọ̀.
What are you telling me?
Ọ̀rọ̀ tí ó gba ticket, ẹni tó wà bẹ́ẹ̀, ẹni tó wà Ó ṣiṣẹ́ lọ.
Ètò wà bẹ́ẹ̀ ní ìsìn lásán.
Ṣe náà ní gbogbo tẹ ní ẹ̀ ńgbà tí yóò gba ticket, wọn lọ gbé ilé vegetable ẹni tí wọ́n mọ̀ pé kò lè.
Ọ̀làlàáfíà.
Ẹ sọ ẹ fi yẹn lẹ, ẹ jẹ́ wo gbà yẹn lẹ bóyá wọ́n rí.
Ẹ já sọ̀rọ̀ economy.
Economy.
Ẹ já sọ̀rọ̀ economy.
Ẹ Fẹ́mi, mo mọ̀ pé o máa ń ní crystal ball lọ́wọ́ tó máa ń wò in politics.
Wait, ta ni ó wọlé, ta ni ó wọlé?
Ta ni ó wọlé, ta ni ó bó ni ó ṣe rí, o ní lọ́wọ́.
Bó ni ó ṣe rí, bó ni ó ṣe rí. Inú mi dùn, Good. Ah.
Ṣùgbọ́n wọ́n fẹ́ ṣàbòsí ló máa ń dàbà.
Ẹ àyè gan mọ̀.
So understand, today tèmi mọ̀ ní PDP o, in Oyo State, PDP is a performing party.
Bẹ́ẹ̀ ni, ẹgbàá.
Under the able leadership Under the able leadership of Makinde.
Ọ̀ṣun náà perform. Engineer Ṣèyí Mákindé.
Very creative and àwọn èèyàn tó sọ nísìnyí, wọ́n ní mo tún support.
You are correct.
Take it or leave it, aṣòdodo.
Ká sòdodo ni.
Aṣòdodo.
Ntẹ́yẹ̀ bá sọ á ṣe.
Ẹ correct débẹ̀ Ẹ correct débẹ̀.
But wọ́n ti tẹ́mi ò mọ̀, wọ́n ti tẹ́mi ò mọ̀ ni pé who comes next lèmi ò mọ̀.
That is ibi títí máa ń weak wá nìyẹn.
That is not our problem.
Ìyẹn ò jẹ́ ṣe problem wa.
No, kò sí problem.
Kò dẹ́ ṣe problem Engineer Ṣèyí Mákindé, but problem wọn náà tún ni if they But problem wọn kọ́, problem wọn náà tún ni because if you don't have somebody who is going to continue with some of the things and grants that has the capacity, we are talking about capacity, the intelligence.
Ẹni kì í ṣe. Ẹ kàn wọ ẹlòmíì ló kò mí kún mú wọlé.
So,
Ṣe get it? It is not under compulsion kan lo ẹni tó wà ní party. Ẹ lè lọ pẹ̀lú míì wá tẹ̀ kó ní vigor, tó ní political clout, tí ó lè pé òkè já fún ọ ticket mọ̀ ṣe lọ. Bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fojú wo láti wájú, mo padà wó lọ látẹ̀yìn. Bàbá, kó má ṣe bíi tèkìtì ni ó ṣe rí o.
Ẹ sínú ẹgbẹ́ wọn, ẹ mọ àwọn tó wà ń bẹ̀. Àwọn tẹ́ bá mọ̀ lẹ́sọ̀ pa wọn.
O sì bẹ́ẹ̀ o, sì bẹ́ẹ̀ o, o sì bẹ́ẹ̀ o. Lónìí tẹ́mi mọ́ o, I can mention a lot of people within that party that have the charisma to be a leader and to be what we want them to be. I know them a lot. I know them a lot. I'm not a politician for now. I can be a politician tomorrow. I'm not a politician for now.
Pastor, mi agree pẹ̀lú.
For now yẹn ni mo sáré wojú yín sí.
For now I am not.
Mi sọ mi agree pẹ̀lú.
So understand? But tomorrow, tomorrow I don't know.
Mi sọ pé kò sí card member. Mi sọ pé kò Ẹ mi sọ pé kò sí card
Anything can push me to anything. So understand tí mo sọ? But for now, I'm not a politician. I'm an analyst. I'm a social commentator. I'm a political pundit.
Lórí ẹni lórí economy, lórí economy.
I'm a journalist. So you understand tí mo sọ?
Ẹ sọ̀rọ̀ lórí
But tomorrow, you can never tell o.
Ẹ sọ̀rọ̀ lórí economy, pastor.
Kẹ́ntì bàbá.
Now the 7.5% yẹn fún VAT náà ló wà lẹ́tẹ̀lẹ̀, 10% náà fẹ́ gbé sí, and Senate, they did well to retain that 7.5.
Wọ́n fẹ́ increase
Wọ́n fẹ́ increase ẹ̀ tẹ́lẹ̀ because it will have made life difficult for Nigerians.
Bearable.
Very unbearable for Nigerians, because the manufacturing sector, ìyà méjì ló ń jẹ manufacturing sector: high interest rate and power. So ìyà méjèèjì yẹn ló jẹ́ kí nǹkan wọ́n ní Nàìjíríà wà láwọ́ tá a wà yìí, because the interest rate tó fi ń gba loan, tó fi ń gba gbẹ, is getting higher and higher every day. So repayment is becoming a problem, and orí àwa consumers náà ń dà lé lórí.
Of course.
Orí ordinary people tó jẹ́ consumer náà ń dà lé lórí. And the same thing when you look at the power, most of the money tó yẹ kán ná and funding wọn, capital expenditure wọn is on power now. To generate power becomes a problem. Nigeria is not generating anything. They are not generating anything. Even àwọn míì tán fún bande gan, owó tán fún wọn gan is killing. Ṣé you understand tí mo sọ? So manufacturing sector are not enjoying at all. Then owó tí wọ́n ń pín, 10% to the federal government lówó tó ń pín when it comes to the so called VAT tó ń gbélé, 10% to federal government, 55% to the states and 35% to the local government, which I think power is not more being concentrated on On the federal again now, because tẹ́lẹ̀ is much more than that, but now the federal is taking 10%, 35 to local government and 55 to the state government.
federal. Kákúkú gbà pé presently báyìí, tí wọ́n bá bẹ̀rẹ̀ rẹ̀ báyìí, á jẹ́ pé 85 to Mélòó ni state?
State 55.
Mélòó ni federal?
35, 90 to the state.
Ká pé 90 to the state.
So okay, 90 to the state.
90 to the state.
because Local government òkùnkùn function from time now.
90 to the state.
90 to the state.
Wọ́n á padà function nígbà wọ́n ti ní wọ́n mọ̀.
No, àwọn náà sọ pé nísìn ni báyìí ni.
No, we are talking about the present state.
Ìsìn náà ni wọ́n ní wọ́n mọ̀ gbowó wọn. Ìsìn náà wọ́n.
Are they getting it? Paperwork kò tí ì proof pé wọ́n fẹ́ gbà á. Most of the local government, ẹ̀rù ń bà wọ́n báyìí. Wọ́n ní ká mú 2 years, 2 years.
Wọ́n ti wá mú.
Wọ́n á mú lọ, ta ló mú lọ? Only Delta State nìkan ló mú lọ.
Àwọn state kan ti Àwọn mo ṣáà pé state.
Ah, wọ́n ní ká san 2 years, kí ni orúkọ àkáǹtì wọn.
Ká mú wá.
Ká mú audited account wọn. Ẹ jọ̀ọ́, ta ni ọ̀sán yẹn? Kò sí HLA tó fẹ́ sàn yẹn tí ò nílò ẹ̀wọ̀n.
Ó wúwo, kò ṣeé gbé ni.
Kò ṣe gbé, táwọn náà náwó ni.
Ó wúwo, kò ṣeé gbé ni.
Àwọn kan wọ́n náwó now. It's the state that is spending the money. So which HLA will sign? Which chairman will sign? Ipò ló kọ́ ọ́ bọ̀wé ipò náà. Ẹ̀wọ̀n ni, my friend.
Ẹ̀wọ̀n ni, my friend.
Ẹ̀wọ̀n ni.
Kò sẹ́wọ̀n gan lásán.
Ẹ̀wọ̀n ni, my My friend.
my friend. Ẹ̀wọ̀n ni, my friend. Ẹ̀ ju ẹ̀wọ̀n gangan lọ.
Life and direct ni.
Ẹ̀wọ̀n ni, my friend. Ah, ẹ ṣe ojú òpó lẹ̀, ẹ ṣe ojú gbogbo kómi, ẹ ṣe ojú òpó lẹ̀. Òyì àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò. Hello, hello, ẹ ti wà ń bẹ̀ o. Ok, ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí. Nọ́mbà tẹ́ pèsè ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, 074. Hello, yes ma, yes ma. Àmì, àmì. Ẹ̀hẹ́n. Ẹ̀rù alamọ ẹsẹ̀ mọ́ mi. Àlùbọ́sẹ̀ eléwé, ẹ̀hẹ́n. Ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ọmọ yìí, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹsẹ̀ ti kínní yìí. Ah ah.
Hello.
Hello.
Hello, káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ o.
Yes ma.
Àkóredé Abdullahi lórúkọ mi láti Mọ́níyà.
Yes sir.
Àlàájì, ẹ káàbọ̀, ẹ kúrin o.
Ẹ kú lé o.
Àlàájì, ṣùgbọ́n èmi fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ má máa pẹ́ nínú àjò bá mi, ẹ ti pẹ́ jù o.
Ah, ṣé mo tún pẹ́ ni?
Ẹ ti pẹ́ jù, Àlàájì, ẹ bá ti fẹ́ lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 ní kẹ́ ẹ máa lọ. Ó ti dá a bá wọn.
Ó dáa, mo ti gbọ́.
Àti mísì yín o.
Mo ti yé mi sà, ẹ ṣé gan ni sà. Ẹ ní pẹ́ wọ́n ní mo pẹ́, ṣé mo pẹ́ lóòótọ́? Ẹ kú lé, ẹ má bínú. Hello.
Ẹ káàárọ̀, àlàyé o.
Ẹ káàárọ̀ sà.
Mo kí Comrade Ṣẹ́gun, pásítọ̀, mo kí gbogbo àwọn tó wà ń bẹ̀ o, mo kí everybody o. Ẹ yọ̀rọ̀ Boko Haram yẹn lèmi fẹ́ dá sí ní ìṣẹ́jú kan.
Ẹ dá sí sà.
Ṣé ẹ rí nǹkan tí wà kò sí tá bá ń ja ogun yẹn for 10 years, Nàìjíríà ò lè win ogun Boko Haram. Ideology war ni. Ẹ dẹ̀ má jẹ́ ká máa tanra wa mọ́. Ó máa báwo ni ìlú, báwo ni Boko Haram ṣe fẹ́ lágbára ju Nàìjíríà lọ? Màá fún yín ní example kan. Ṣé ẹ rí, tó bá jẹ́ kọ́ lọ́ọ́ má jẹ́ ká rí, tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá làwọn Boko Haram wà, tó ti yé yín, tí wọ́n ń dà wá láàmú báyẹn, Nàìjíríà ti wín ní wọn ti pẹ́. Because ṣé ẹ rí, Yorùbá tó bá lọ́mọ, àwọn èèyàn á jáde, aráàlú gan á jáde pé ẹ má bàlú yìí jẹ́. Bẹ́ẹ̀ ṣe rí Haúsá àbí àwọn Fúlàní, ẹ jẹ́ ká máa dárúkọ wọn clan hide. Ṣe láwọn Fúlàní, àwọn gan tó wà nínú ìlú, wọ́n ń gbàbọ̀dè fáwọn Nàìjíríà army. Tó ti yé yín, restructuring nìkan, restructuring ló lè jẹ́ kí kíní yóò lè parí. Ẹ gbàgbé ẹ o. Àwọn military gan, mi fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀, owó táwọn gan rí ń bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ kí wọ́n fẹ́ kó ogun yẹn parí ni àwọn tó jọ̀gà. Ẹ máa gbé tó bọ̀, táìmù ti lọ.
Orúkọ ìmọ̀lá tí pè wáyé sà.
Táyọ̀ lórúkọ mi láti England, láti London.
England.
Ọ̀rọ̀ pọ̀ bẹ̀ tó jẹ́ ká máa gbé tó bọ̀.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Wọ́n lè mú wọn. Ìwọ gan
Fẹ́mi, Fẹ́mi, ọ̀nà mọ̀ sọ̀rọ̀ kápẹ́ òǹjẹ nídìí nǹkan. You understand? Tó ń jẹ mímọ̀ dàrú.
Tówó ń wọlé gidi ni o lẹ́sọ̀.
Ṣé ó fẹ́ kí mọ̀ dàrú yẹn kúrò?
Tówó ń wọlé gan.
Ó fẹ́ kí mọ̀ dàrú yẹn kúrò.
Continue o.
Ah, imagine. Ó yá, ẹ continue dágbére bẹ́ẹ̀ ṣe sọ náà ni.
Ṣé látọ̀dọ̀ mi? Apárí ìwọ gan lè yẹ.
Mo ní ká tó bá a ṣe jókòó ni.
Comrade Fẹ́mi Babalọ́lá Ọba Àgùn ní orúkọ mi. Ó dàrú.
Comrade Ọmọlólú Ejídìran Lórúkọ mi.
Ṣẹ́gun Ògúngbàyí ni mò ń jẹ́.
Oríyọmí Hamzat lórúkọ mi, ẹ ṣeun o.